Wọ́n ní ọ̀tá mi ó kàgbákò, àwọn ọmọ mi ó kàgbákò. Wọ́n ní màá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, pé màá rí pépà ńlẹ̀, màá pè lówó. Mo dẹ̀ record ẹ̀. Wọ́n ní oyún inú mi, pé bóyá ayé ni màá ti bí, bóyá ọ̀run ni, wọ́n ní yóò ṣojú àwọn. Along that road, kò ju ọ̀sẹ̀ 2 lọ, ẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí í ya ní ara mi. Gbogbo ẹ̀ wà ló ń bì, tó jẹ́ pé odidi aṣọ mẹ́ta ni mo fi para. Wọ́n sì gbé mi lọ ọ̀dọ̀ daddy wa dìgbàdìgbàdìgbàǹgbà náà.
Daddy yín dà?
Àwọn ni wọ́n fi mọ́tò gbé.
Òkè ọkọ yín àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n fi mọ́tò gbé mi dé ibi bẹ̀. Kò ṣeé wò. Wọ́n ní hospital yá. Mo dé hospital. Ọlọ́run ló lẹ̀mí mi o. Mo dé hospital, odidi oṣù 2 mo fi wà lọ hospital. Tẹ́jẹ̀ ò ṣe, ẹ̀jẹ̀ yẹn ò dá. Ẹ mọ̀, mi ò sì dénú ilé wọn rí. Bọ́n ṣe dà mí láàmú tó, mi dénú ilé wọn rí, torí ilé méjì ni mo kọ́. So mo ṣáà dé, ó ṣáà ń monitor oyún yẹn, oògùn 10,000, oògùn 10,000.
Ilé tí yín lẹ́yìn ń gbé?
Bẹ́ẹ̀ ni, mi ò dénú ilé wọn rí. Condition tí ó ṣẹlẹ̀ tí ẹ̀jẹ̀ fi ń ya lára mi bọ̀bọ̀bọ̀bọ̀ ni mo fi dé inú ilé wọn. Àmọ́ àwọn ti kúrò nínú ilé, mi ò bá wọn nínú ilé. Mo rò pé
Ṣé gbogbo ìgbà tí wọ́n pè yín tẹ́ ní wọ́n ń tẹ́ ní madam ṣépè fún yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà lọ́dọ̀ wọn gbà yẹn?
Wọ́n wà lọ́dọ̀ wọn. Mo dẹ̀ send gbogbo voice note sí daddy wa pé báyìí kásá, báyìí káwòdì.
After tí wọ́n kúrò lọ́dọ̀ wọn ní incident yẹn ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni o. So mo ṣáà dúró ní hospital fún oṣù 2. Wọ́n ná owó, owó tó ná ó tó ṣe nǹkan re, torí mi ò lè parọ́. Wọ́n ra oògùn, wọ́n ra gbogbo ẹ̀. Mo gba abẹ́rẹ́ ₦77,000. Ọmọ yẹn padà wá bọ́ọ̀lẹ̀ náà, ó bọ́ọ̀lẹ̀ life láàyè ló bọ́ọ̀lẹ̀. Ókè ókè, wọ́n ní káwọn tó gbé dé Òṣogbo pé ọmọ yẹn á ti kú, pé premature ni. So lẹ́yìn ìgbà yẹn, bí ètùtù ni mo máa ń rí, kò jọ ètùtù, kò jọ ètùtù, kò jọ ẹ̀jẹ̀ ni mo máa ń rí láti ìgbà yẹn. Wọ́n ná owó náà, ná owó, ná owó, ná owó sí yẹn náà, still ìyẹn náà ò ṣe. Wọ́n gbé mi lọ́dọ̀ àlùsùn náà. Oṣù 3 mo fi gba nǹkan ní ọ̀dọ̀ àlùsùn náà, débi pé tí n bá lo ìkankan nínú nǹkan yẹn báyìí, ha, yìí máa sunkún tí aró máa ta mí gan. Wọ́n ṣàní kí n mú mọ́ra.
Kàyéfì ńlá leléyìí o, ẹ̀yin èèyàn, ẹ wá gbá àwọn ìṣẹ̀lẹ̀ abàmì eléyìí tó tún wáyé o lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ eléyìí tí mo mú wá fún yín lónìí. Ah, ó gbẹnu tán, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ. Ṣe ráwọn ìṣẹ̀lẹ̀ eléyìí, ó tún yàtọ̀ sáwọn eléyìí tẹ́ ti ń gbọ́ tẹ́lẹ̀. Ẹ wò ó, tuntun leléyìí o. Ẹ máa bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa pín káàkiri kó lè ti kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára láì dé ìnà pẹ̀lú ẹ̀ ń sọ níbẹ̀.
Ẹ kálẹ́ mọ̀.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín mọ̀?
Orúkọ mi ni Abíọ́dún Ògúnsànyà.
Mrs Abiodun Ogunsanya.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti tó ọdún 4 tí arákùnrin ọkọ wa yìí ó ti ń dà mí láàmú fódìdí ọdún 4, ọkọ wa ni.
Tí wọ́n dúró yìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n dà mí láàmú fódìdí ọdún 4.
Bó lẹ ṣe jẹ́ sí mọ̀mọ́ tán jókòó yìí?
Ìyáálé mi ni wọ́n.
Ẹ̀yin nìyàwó?
Bẹ́ẹ̀ ni, mi nìyàwó. So wọ́n dà mí láàmú fódìdí ọdún 4 tí mi gbà fún wọn, torí sí oúnjẹ ni mò ń tà, kò sáàyè, mo sì ní ọmọ iṣẹ́ márùn. Later wọ́n padà fẹ́ wọn bọ̀, mi ò mọ̀ sí ìrìn àjò yẹn. Wọ́n wá padà wá bá mi pé kí n jọ̀, kí n fẹ́ àwọn, pé obìnrin tí wọ́n bá wọn fẹ́, pé àbúrò àwọn ló bá wọn fẹ́.
Wọ́n ti fẹ́ fẹ́ ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́ gbà fún wọn kó tó fẹ́ mọ̀mọ́ ẹnì kejì.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, Lẹ́yìn ọdún 4 tí wọ́n ti dà mí láàmú.
Bọ̀ mọ̀mọ́ yìí náà kọ́kọ́ wọlé kẹ́yìn tó wọlé?
Bẹ́ẹ̀ ni.
Ok, kó lè yá àwọn ọmọ Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá padà wá bá mi pé kí n jọ, wípé obìnrin tí ìyàwó àwọn bá wọn fẹ́, wípé kò ṣe ohun tí ó yẹ kó bá wọn ṣe, torí first wife wọn ṣàìsí ni, wípé kò máa tọ́jú àwọn ọmọ ìyáálé àwọn. Mo sì gbà fún wọn.
Ìyẹn madam tán jókòó yìí?
Bẹ́ẹ̀ ni, torí èmi náà ti bímọ méjì tí ó yẹ pé ọmọ òkú ayé ni wọ́n, èmi náà ni mò ń tọ́jú wọn. Ṣùgbọ́n ìrírò, mo sì sọ fún wọn pé nǹkan báyìí báyìí lójú mi ń rí pẹ̀lú àwọn ọmọ tí mo bí. Wọ́n sì ní kò sí wàhálà. A sì ń bá rìn àjò yẹn lọ, mi dẹ̀ regret. So kí n má fọ̀rọ̀ gùn, mo lóyún. Nígbà tí mo lóyún, mo wá ṣe, wọ́n send owó oúnjẹ mi sí mi níjọ́ yẹn, tó wọ́n máa ń fún mi lówó tẹ́lẹ̀ tí mo máa ń dá owó yẹn padà pé mi ò fẹ́. Wọ́n wá send owó yẹn sí account mi. Mo wá ṣe voice note sí wọn pé ẹ ṣeun àná, ẹ káàárọ̀, ẹ ṣeun àná o, ọwọ́ mọ́ lọ wájú o. Mo ṣáà ṣàdúrà fún wọn. Mo rò pé níbẹ̀ ni àwọn ti rí nọ́mbà mi, wọ́n ṣe pè mí nìyẹn.
Ìyẹn madam?
Bẹ́ẹ̀ ni. Bí wọ́n ṣe pè mí, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè pé torí àṣé torí tiẹ̀ ni ó fi ń na àwọn. Wọ́n ní ọ̀tá mi ó kàgbákò, àwọn ọmọ mi ó kàgbákò. Wọ́n ní màá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, pé màá rí pépà ńlẹ̀, màá pè lówó. Mo dẹ̀ record ẹ̀. Wọ́n ní oyún inú mi, pé bóyá ayé ni màá ti bí, bóyá ọ̀run ni, wọ́n ní yóò ṣojú àwọn. Along that road, kò ju ọ̀sẹ̀ 2 lọ, ẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí í ya ní ara mi. Gbogbo ẹ̀ wà ló ń bì, tó jẹ́ pé odidi aṣọ mẹ́ta ni mo fi kó ara. Wọ́n sì gbé mi lọ ọ̀dọ̀ daddy wa dìgbàdìgbàdìgbàǹgbà náà.
Daddy yín dà?
Àwọn ni. Wọ́n fi mọ́tò gbé Bẹ́ẹ̀ ni, wọ́n fi mọ́tò gbé mi dé ibi bẹ̀.
Òkè ọkọ yín àbí?
Kò ṣeé wò. Wọ́n ní hospital yá. Mo dé hospital. Ọlọ́run ló lẹ̀mí mi o. Mo dé hospital, odidi oṣù 2 mo fi wà lọ hospital.
Tẹ́jẹ̀ ò ṣe, ẹ̀jẹ̀ yẹn ò dá. Ẹ mọ̀, èmi ò sì dénú ilé wọn rí. Bọ́n ṣe dà mí láàmú tó, mi dénú ilé wọn rí, torí ilé méjì ni mo kọ́. So mo ṣáà dé, ó ṣáà ń monitor oyún yẹn, oògùn 10,000, oògùn 10,000.
Ilé tiyín lẹ́yìn ń gbé?
Bẹ́ẹ̀ ni, mi ò dénú ilé wọn rí. Condition tí ó ṣẹlẹ̀ tí ẹ̀jẹ̀ fi ń ya lára mi bọ̀bọ̀bọ̀bọ̀ ni mo fi dé inú ilé wọn, àmọ́ àwọn ti kúrò nínú ilé, mi ò bá wọn nínú ilé. Mo rò pé
Ṣé gbogbo ìgbà tí wọ́n pè yín tẹ́ ní wọ́n ń tẹ́ ní madam ṣépè fún yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà lọ́dọ̀ wọn gbà yẹn?
Wọ́n wà lọ́dọ̀ wọn. Mo dẹ̀ send gbogbo voice note sí daddy wa pé báyìí kàṣà, báyìí káwòdì.
After tí wọ́n kúrò lọ́dọ̀ wọn ní incident yẹn ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni o. So mo ṣáà dúró ní hospital fún oṣù 2. Wọ́n ná owó, owó tán ná ó tó ṣe nǹkan re, torí mi ò lè parọ́. Wọ́n ra oògùn, wọ́n ra gbogbo ẹ̀. Mo gba abẹ́rẹ́ ₦77,000. Ọmọ yẹn padà wá bọ́lẹ̀ náà, ó bọ́lẹ̀ live, láàyè ló bọ́lẹ̀. Ó ké, ó ké. Wọ́n ní káwọn tó gbé dé Òṣogbo pé ọmọ yẹn á ti kú, pé premature ni. So lẹ́yìn ìgbà yẹn, bí ètútù ni mo máa ń rí, kò jọ ètútù, kò jọ ètútù, kò jọ ẹ̀jẹ̀ ni mo máa ń rí láti ìgbà yẹn. Wọ́n ná owó náà, ná owó, ná owó, ná owó sí yẹn náà, still ìyẹn náà ò ṣe. Wọ́n gbé mi lọ́dọ̀ àlùsùn náà. Oṣù 3 mo fi gba nǹkan ní ọ̀dọ̀ àlùsùn náà, débi pé tí n bá lo ìkankan nínú nǹkan yẹn báyìí, ha, yìí máa sunkún tí ara ó máa ta mí gan. Wọ́n ṣàní kí n mú mọ́ra. So mo ṣáà ń lọ, wàhálà wá ṣẹlẹ̀ débi pé later wọ́n padà lọ. Gbà tẹ́mi fẹ́ padà sí ọ̀dọ̀ mi pé mi ò lè dúró mọ́, kí n padà lọ mọ́ ta oúnjẹ mi, wọ́n láwọn ò lọ ṣe mọ̀ mi mọ̀. Wọ́n dẹ̀ lọ ṣe mọ̀ mi mọ́ mi, wọ́n dáná mi.
Ìyẹn ọkọ yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n dáná mi, wọ́n ṣe mọ̀ mi mọ̀, wọ́n kọ́ àwọn family wọn, wọ́n dáná. Ní ibi àná tí wọ́n dá ní ìyáálé mi, wọ́n ti rí fọ́tò mi. Ọmọ wọn, ọmọ tí wọ́n ló send fọ́tò tèmi sí wá Facebook tó fi greet wọn pé, "My daddy, congratulations." Bí àwọn ṣe fọ fọ́tò mi nìyẹn. Wọ́n ṣe kó fọ́tò mi lọ lé olóògùn, ilé babaláwo àti ilé wòlíì. Àṣírí ṣáàtú. Fọ́tò yẹn wà ní area command, àmọ́ wọ́n ti ṣiṣẹ́ sí fọ́tò yẹn láti ìgbà yẹn báyìí. Bí kinní yẹn ṣe ń pẹ́ lára mi ló ń dà mí láàmú, débi pé mo ta ilé kan nínú ilé tí mo ní. Àwọn náà mọ ibi tí ilé yẹn wà tí mo tà á, tí mo fi tọ́jú ara. Mo lọ Ọ̀wọ̀, ọ̀rẹ́ mi ní kí n wá ní Ọ̀wọ̀. Mo lọ Ọ̀wọ̀ health watch, mo ya gbogbo scan mi, wọ́n ní kò sí nǹkan kan. Kí n tó kó lọ́dọ̀ wọn náà, wọ́n ya scan, tá a ya scan tán náwó. Ìdòwú kó inú mi, Dr. Ìdòwú ó kó inú mi tí wọ́n ní kò sí nǹkan kan. Ọ̀rẹ́ mi tún ní kí n mọ̀ bọ̀ wá sí Ọ̀wọ̀, a tún lọ. Àwọn tún kó oògùn polybag kún abá 55,000 jáde. Ọ̀rẹ́ mi san 30,000, mo san 25,000. Lẹ́yìn náà mo tún padà lọ hospital mi, specialist hospital náà ní Ọ̀wọ̀. Gbogbo ẹ̀ mo ya scan, ṣe gbogbo ẹ̀, wọ́n á ní kò sí nǹkan kan. Àmọ́ inú mi látìgbà tí owó tí ọmọ yẹn ti bọ́lẹ̀, ó bí ètútù ni, inú mi ò délẹ̀. Ibi báyìí ó wà dàbí pé nǹkan wà ń bẹ̀. So inú mi ò kò sínú bẹ̀, débi pé tí n bá lọ ọ̀dọ̀ àwọn aláàfáà, wọn ní à, wọ́n ti lò mí, wọ́n ti lò mí. Wọ́n á ní ẹrù àgbà ni. Màá ní ẹ dákun, ẹ bá ń tù iye tí ó bá gbà. Ó ní mo ta ilé yẹn, mo ná owó, owó tán, àárẹ̀ ò tán. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí, omi ò gbádùn o. Láti ìgbà náà báyìí, bí kinní yẹn ṣe ń pẹ́ lára mi, òun náà ní dà mí láàmú tí mo wá rù tí mò ń gbẹ. Mo ti ní stroke. Aláàjì tó ń tọ́jú mi òun ni, débi pé ọwọ́ mi àtẹsẹ̀ mi kan kò ṣeé gbé mọ́. Aláàjì yẹn ni wọ́n ń tọ́jú mi, débi pé gbogbo tí n bá dé wá ní à, wọ́n ti lò mí. Ikùn mi kò sí tí mo jẹ tó dé ìsàlẹ̀ ikùn yẹn. Bí mo ṣe ń bá yínú, ẹ dákun, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ìdá wọn mọ̀ mi ò. Ẹ̀ẹ̀kan tí wọ́n gbé wọn wá jẹun ṣọ́ọ̀bù mi, mi ò, àwọn ọmọọṣẹ́ mi ló attend sí wọn, mi ò dá wọn mọ̀. Ẹ dákun o. Ìyìn tó tún wá jẹ́ lẹ́ẹ̀kejì, ìyá ọkọ mi kú, wọ́n sì pè mí. Èmi ò tiẹ̀ mọ̀, níwájú Ọlọ́run ọba májẹ̀mú, èmi ò mọ̀ nǹkan kan. Wọ́n sì pè mí, wọ́n sì ń threaten mi pé èmi ti pa ìyá onígò, mi ti pa ìyá ọkọ mi o.
Ta ni? Ṣé madam?
Àwọn kọ́, ẹgbẹ́ àǹtí wọn ló wà ń tà. So àwọn náà wá pe àwọn family mi ipe àwọn ò bá mi ná tán bí owó. Mi ò ní ìyá, mi ò ní bàbá, wọn náà mọ̀ o.
Ta ló pe family yín?
Àwọn ni wọ́n pe daddy wa ló pe Family, bẹ́ẹ̀ ni, pé àwọn bá mi ná tán bí owó, àwọn bá mi fà á o.
Ṣé ọkọ yín?
Ẹ dákun, ẹ ṣàánú mi o. Láti January 3 mo ti lọ kó ring wọn lẹ̀ o, torí mi ò gbádùn o. Ẹ dákun, ẹ ṣàánú mi. Mi ò fọkọ wọn mọ́ o, mi ò fọkọ wọn mọ́ o. Kọjọ kan tú mi lẹ̀ o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ tú mi lẹ̀ wò. Fọ́tò mi ní tẹ́lẹ̀ o, fọ́tò mi ní tẹ́lẹ̀. Ẹ dákun o, kán tú mi sílẹ̀ o. Fọ́tò mi nìyí o, kán tú mi lẹ̀ o.
Báwo la ṣe rí i pé wọ́n fọ fọ́tò yìí? Báwo ló ṣe tú sí yín lọ́wọ́?
Níbi tí wọ́n ti lọ fọ fọ́tò, àbúrò mi tó gbaṣẹ́ wedding yẹn, ó ní ọmọ kan lọ fọ fọ́tò lọ́dọ̀ rẹ̀ náà. Wọ́n á pè é pé, ah, fọ́tò wedding táwọn ṣe níjọ́ Saturday tí ò tí ì jáde, wọ́n wá fọ fọ́tò níjọ́ Monday, làṣírí fi tú. Wọ́n sì mú wọn lórí command. Area command yẹn ni mo ti wá dá wọn mọ̀, ni mo ti dá wọn mọ̀. Ìyìn rí wọn rí, ìdénúlé wọn rí.
Area command yẹn lèmi ti wá mọ̀ wọ́n. Wọ́n sì tẹ̀lé wọn lọ, àwọn náà tẹ̀lé wọn lọ. Wọ́n náà gba fọ́tò ilé aláàfáà, ilé babaláwo àti ilé wòlíì ẹ̀kọ́.
Tọkọ yín náà tẹ̀lé wọn lọ?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn area command, pẹ̀lú mọ́tò. Wọ́n sì ti ṣiṣẹ́ sẹ́yìn fọ́tò. Ẹ dákun, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi torí Ọlọ́yin gbádùn. Láti ìgbà náà ni mo ti ń gbẹ, tí mo ti ń rún ilé ṣiṣẹ́ agbára. Odidi ọdún 10 mo fi ṣiṣẹ́ oúnjẹ tí mo sì àchífù. Láti ìgbà náà, ilé tí ẹ̀kọ́ ẹyọ kan ẹ̀mẹ́ta ní ìjẹ́. Ẹ dákun, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, ẹ bá ń dá sí. Kò sẹ́nì kankan. Wọ́n ń dáwó mọ́tò fún mi tí mo fi wá ni. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ṣé ẹ ti sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wà ṣe sọ̀rọ̀.
Ìfọkọ wọn mọ́ o.
Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣe sọ̀rọ̀. Ẹ kalẹ̀ mọ́.
Ẹ kalẹ́ sà.
Yes ma. Orúkọ yín mọ̀?
Orúkọ mi ni Àkàndé Dámilọ́lá.
Ẹ sọ sọ̀rọ̀ yìí.
Ẹ ṣe, ẹ pẹ́ fún wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi ò dá mọ̀ ti tẹ́lẹ̀, but láti ibi tó ti sọ wípé wọ́n gbé mi wá jẹun lọ́dọ̀ òun, àti ibẹ̀ ni màá ti mú ọ̀rọ̀ sọ. Mi ì dá mọ̀ ti tẹ́lẹ̀, mi ì mọ̀ rí, mi ì ṣe anything. Ó ṣẹlẹ̀ pé bí mo ṣe wà ní ọ̀dọ̀ wọn tá a fẹ́ra, wọ́n ń sojúṣe wọn, wọ́n ń ṣe nǹkan tó yẹ kán ṣe. So wọ́n fẹ́ lọ rajà lọ́jọ́ yẹn, a jọ lọ sí oko. Ebi dẹ̀ ń pa mí torí condition tí mo wà.
Ṣé ọkọ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa dárúkọ káwọn ọmọ Nàìjíríà ò lè mẹ́ni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lé lórí náà.
Ọkọ mi, wọ́n fẹ́ lọ ra oúnjẹ lọ́jọ́ yẹn, a dẹ̀ gba, a dẹ̀ kọjá ní ṣọ́ọ̀pù ẹ̀, a dẹ̀ jẹun. Bí mo dẹ̀ ṣe jẹun, èmi ò mọ̀ pé nǹkan kan wà láàrin wọn. Èmi dẹ̀ jẹun, but nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bí mo ṣe lóyún, ọ̀pọ̀ ẹ̀ fibroid àtoyún ni mo gbé papọ̀, torí mi tètè mọ̀ pé mo lóyún. Ìgbà tó dé yàtá, náwó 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 náwó, oyún padà farahàn, but fibroid náà farahàn. Àtìgbà yẹn mo ti mọ̀ yìí pé operation náà ni màá fi bí ọmọ. Àṣà ń bá a lọ, à ń bá a lọ, à ń bá a lọ. Ó wá ṣẹlẹ̀ pé lọ́jọ́ yẹn, ó ṣàn jáde pé tí n bá fẹ́ bí wẹ́rẹ́, pé kí n lọ bọ ìṣẹ̀dá mi. Ibi tí a ti wá fẹ́ lọ bọ orí mi ni mo wà. Ọ̀tọ̀ ní nǹkan tó yẹ kárọ̀, ọ̀tọ̀ ní nǹkan tí mo tààrà. Wọ́n wá padà lọ get nǹkan yẹn. Fóònù yẹn sáà ring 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 ring.
Ta ló lọ get nǹkan yẹn?
Ọkọ mi.
Àní máa dákọ̀ pọ́kọ yín.
Ok, fóònù yẹn, ọkọ mi sá lọ get nǹkan tí màá lò. Fóònù yẹn sáà ring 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 ring. Èmi wá ṣe bí bóyá ẹ̀gbọ́n wọn àgbà òun ló pè tí mo fi gbé call yẹn. Mo wọn sá ṣe rí call yẹn, mo wò pé ọ̀ mi ì gbé. Ìgbà tó wá yá, call yẹn sáà ń wọlé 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 wọlé. Mo ṣe wá ní pé kí n gbé, mo ṣe wá yẹ̀ wò, ó bá di pé ẹ kinní kan, ẹ oyún náà mi nǹkú mọ̀ nǹkan tí ó dà, ìmọ̀ nǹkan tí ó ṣe. Ó wá dùn mí pé a jẹ́ wípé torí rẹ̀ ni mi ṣe mọ̀ wá wù mọ́, torí rẹ̀ ni mi ṣe mọ̀, ni mi ṣe mọ̀ ṣe mọ́ pẹ̀lú nínà, pẹ̀lú pé kí ni mo sá sọ̀rọ̀ pé àsẹ́ni tẹ́ ń fẹ́ lẹ́gbẹ́ mi lọ jẹun lọ́dọ̀ rẹ̀. Mo sá ṣe gbé.
Ẹ ṣe sùúrù o. Ẹ̀yin ní ó kọ̀?
Bẹ́ẹ̀ ni.
Òun ò sọ pé òun kọ̀.
Ó kọ̀ ni.
Voice note ni mo ṣe.
Ṣe fẹ́ gbọ́? Ó kọ̀ ni, ó kọ̀, bẹ́ẹ̀ ni.
Ó kọ̀, ó pe àwọn àbí?
Bẹ́ẹ̀ ni. Fóònù dẹ̀ wà ní ibẹ̀. Ẹyọ fóònù kan ni wọ́n mú lọ, wọn ò mú fóònù kejì lọ. Kọ̀ ni.
Ó kọ̀ yín àbí?
Ó kọ̀ wọn.
Ó kọ̀ ọkọ yín wá gbé.
Èmi wá gbé, mi wá rí gbé. Kọ́ yẹn sàtún wọlé, mi tún rí gbé. Bẹ́ẹ̀ mi ṣe wá check ẹ̀, mo wá rí pé wọ́n fi ìyá gòdì sèfù ẹ̀ lédi bí. Mo sá ka kínní ẹ̀, mo sá ṣe kà mọ́ ni.
Ẹ̀yin á jẹ́ pé voice note lẹ gbọ́ nìyẹn.
Call ni mo kọ́kọ́ gbọ́, call ni mo kọ́kọ́ gbé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé call lẹ fi mọ tó sọ ni àbí voice note?
Bó ṣe gbóhùn mi ló kọ́ ti fóun. Mo wá lọ check voice note, mo wá rí pé nǹkan yẹn ló ń ṣẹlẹ̀.
Tí mo fẹ́ clear láàrin ẹni pé wọ́n ṣe pé bóyá èèyàn àti ẹjọ́ sọ̀rọ̀ ń kọ́ pé voice note tóun sọ pé òun send lẹ gbọ́.
Rárá. Mo wá sọ, mo ní ìgbéyàwó tí mo ṣe tí ò tí ì pé ọdún kan, tí ò tí ì ju bóyá bí oṣù bíi mélòó kan lọ, ó dẹ̀ wọ́ bí ó sì dàrú àbí. Ó dẹ̀ ṣe pè fún mi, ó ní à ọjọ́ fara rẹ balẹ̀ kó lè bí wẹ́rẹ́. Mo lẹ́nu rẹ̀ níwọ náà wà òun sẹ́mi ní kí n farabalẹ̀ kí n lè bí wẹ́rẹ́. Ìwọ tó fọ operation bímọ, tó bímọ tòní tọ̀la, tó pọ̀ operation ló fi máa bímọ, bó ṣe rúure, bó ṣe sọ re. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀, èmi náà dẹ̀ ṣe pè fún.
Ẹ ṣáàjọ ṣépè fúnra yín.
Bẹ́ẹ̀ ni, ìyẹn sá lọ. Ìjọ́ kẹta rẹ̀ ni mo wá bímọ. Ó wá jẹ́ operation ni mo fi bí ọmọ yẹn. Bí mo dẹ̀ ṣe bí ọmọ yẹn, àjọsàn owó hospital, wọ́n yọjú, wọ́n sojúṣe wọn, wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe. Adẹ̀jọ́ sanwó operation, wọ́n gba 300, wọ́n san 170, ọkọ mi san 170, mo san 130. Torí bí mo ṣe mọ̀ pé ó lóyún fún wọn, wọ́n ní pé
Òtútù bóyá.
Mo ń gbọ́rọ̀ yìí.
Bí mo ṣe mọ̀ pé ó lóyún fún wọn tí mo sọ̀rọ̀ pé kínní, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo kó ẹrù ní straight. Ńgbà mo dẹ̀ kó ẹrù tán, ojú mi là, torí inú ṣọ́ọ̀pù ni ṣọ́ọ̀pù tí wọ́n yọ fún mi wájú ìta, ibẹ̀ ni mo kẹ́rù mi sí. Ńgbà mo dẹ̀ bímọ, mo expect pé ọmọ ilé yẹ kó parí ìjà kan kó mi lọ sílé padà. Wọn padà kó mi lọ sílé.
Sẹ́yìn lè kẹ́rù yín fúnra yín?
Èmi ni mo kó ẹrù sí inú ṣọ́ọ̀pù yẹn. Mo expect pé yẹ kó ọmọ ilé yẹ kó parí ìjà, ọmọ ò parí ìjà. Wọ́n sá fi mí sílẹ̀ sí hospital, mẹ́ẹ̀mí sá mú mi lọ. Ojú operation yẹn, ó di pé kò san, kò san, ìṣe ló padà tú tó ń rùn débi pé tí mo bá dúró tì yín, màá mọ̀ ọrùn ni yóò mọ̀ ṣe tútù, ni yóò mọ̀ somi. Mo sá tún ya ojú rẹ̀, mo bẹ̀ wọ́n lọ hospital pé kánjọ kan bá mi yá. Mo wá send ẹ̀ sí wọn pé ẹ jọ̀ọ́, mò ń kú lọ, ẹ fún mi lówó kí n fi ra oògùn. Wọn ò sì fún mi lésì along ìgbà yẹn.
Gbogbo ìgbà yẹn, ẹ̀ sí ń lé o?
Mi sì nínú ilé mọ́. Ọ̀rọ̀ rẹ̀ ló di ìjà tí mo fi tá a fi tí kálukú fi yà lọ́tọ̀ọ̀tọ̀. Ńgbà mo dẹ̀ rí i pé
Ìjà tó di yẹn, sáwọn náà lé yín kúrò ní àbẹ́yìn lẹ kúrò fúnra yín?
Èmi ni mo kúrò. Ńgbà tí wọn ò dẹ̀ fún mi lówó tí màá fi rògùn, tínú mi dẹ̀ ń jẹrà, time gbà yẹn òun ni mo rí wípé ni mo gbọ́ pé wọ́n ṣe wedding. Bí friend mi dẹ̀ ṣe pè mí lọ́jọ́ yẹn pé wọ́n ṣe wedding o, pé báyìí báyìí báyìí, pé wọ́n ṣe wedding. Kódà tó di pé wọ́n ṣe wedding ni friend mi sọ fún mi pé ibi tóun lọ sọ̀rọ̀ òun jáde sọ̀rọ̀ ara òun, pé ibi tóun lọ, pé wọ́n sọ yìí pé Lady B ni ó wà nídìí ọ̀rọ̀ tí bàbá ọmọ mi tí ò fi rántí ọmọ, tí ò fi ṣe nǹkan kan fún ọmọ.
Òun bá tiẹ̀ lọ, tí yín lọ wá mú wálé.
ẹ̀ So ó sá sọ fún mi, mo sá ṣe ni mo ní kò sí wàhálà, mo ní mi tí ìròwó jẹun, pé mi ìròwó ṣe, pé mi ṣe oògùn kankan. Nígbà tó dé ìyá tí mo dẹ̀ gbọ́ pé wọ́n ṣe wedding, ọjọ́ yẹn lélẹ́yìí, aṣọ lásán ni mo dè fọmọ, òtútù mú, òjò rọ̀, mi jẹ nǹkan kan sùn, mo sá sì ń sunkún. Mummy tó wá wájú ilé ọ̀dọ̀ mi wá wá pé à pé kí ló ṣẹlẹ̀. Mo wá ṣàlàyé fún wọn, yẹn ní kí n fọ̀rọ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn, pé kí n mọ̀ wulẹ̀ ṣe nǹkan kan. Ó dẹ̀ di ní ọjọ́ kejì, mo ṣe wá sọ fún, mo wá bó ní fọ́tò sọ̀rọ̀ pé mo ní ìdí fọ́tò yìí, pé kó jọ kó bá mi fọ̀. Ó dẹ̀ lọ.
Báwo lẹ̀yin ṣe rí fọ́tò?
Friend mi ló send ẹ̀ sí mi.
Ló send fọ́tò tí wọ́n ṣe yín, sóhun lọ bí wedding wọn ni?
Mi ì mọ bó ṣe get ẹ̀.
Ok, nígbà tó kọ yín bá ṣe tán.
Torí friend mi ló send ẹ̀ sí mi. Bó dẹ̀ ṣe send ẹ̀ sí mi, mo dẹ̀ send ẹ̀ sí onífọ́tò.
Friend yín, ẹ máa gbọ́ o, ṣebí friend yẹn náà ló sọ fún yín pé nígbà tó ń jáde, tí yín lọ yọjú jáde gbọ́n nítọ̀ Lady B ní ṣe yín, àbí? Òun náà ló tún bá yín wá fọ́tò yẹn?
Bẹ́ẹ̀.
Tẹ́ fi fẹ́ fọ́?
Mo fọ́ ni.
No, ẹ mọ̀ pé ibi tẹ́ ti fẹ́ fọ́ lẹ dé ló jẹ́ kí n.
Bí mo dẹ̀ ṣe send ẹ̀ sí onífọ́tò, onífọ́tò dẹ̀ bá mi fọ̀. Bó dẹ̀ ṣe bá mi fọ̀, ó kó wá ní ọjọ́ kejì. Ọjọ́ kejì tó kó wá, mo sì kó lọ sí ọ̀dọ̀ àfa. Bí mo ṣe dé ọ̀dọ̀ àfa, àfa ní kí n lọ mú owó wá. Mo sì ní kó sówó nǹkan lọ́wọ́ mi.
Kí ni èèmù yín tẹ́ fi kó fọ́tò yẹn lọ?
Ìgbà tó jẹ́ pé òun náà ló tú wa ká, èmi náà dẹ́ni pé kán bá mi ṣiṣẹ́, pé kán bẹ́mi náà tú wọn ká. Ṣùgbọ́n lọ́jọ́ kejì, bí mo ṣe kó fọ́tò lọ sí ibi ibẹ̀, bí alẹ́ ẹjọ́ yẹn ni wọ́n pè mí lérí commander mi tí ẹ mọ nǹkan tí wọ́n pè mí fún. Wọ́n sá padà arrest mi, wọ́n sì mú mi, wọ́n sì ní bo ni fọ́tò wà. Mo dẹ̀ ní báyìí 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 báyìí. Area commander gan ló ṣe ọkọ bí mi pé bóun tí mo dá ọmọ yìí mọ́ mo jáde láti inú iṣẹ́. Mo dẹ̀ ní mo dá mọ̀. Wọ́n ní báwo ni mo ṣe dá? Mo ní mo bẹ̀ ń sẹ́. Wọ́n ní irúṣẹ́ wo? Mo ní fọ́tò. Wọ́n ní fọ́tò mélòó? Mo ní kó bá mi fọ́. Mo dẹ̀ ní iye báyìí. Wọ́n ní pé kí ló dé tí mo fi fẹ́ fọ̀? Mo ní pé òun náà ló tú èmi àtọkọ mi ká, pé mi náà dẹ̀ fẹ́ tú wọn ká. Wọ́n ní ah. Wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀, wọ́n dẹ̀ dìtẹ̀ mi ibi tí mo kó fọ́tò lọ. Wọ́n lọ gbé àáfàá yẹn, àbúrò daddy mi tí mo lọ fi fọ́tò hàn tó rán wà níbi nígbà tí wọ́n wá ṣèdáná mi. Àbúrò daddy mi yẹn náà tó ipá wọn kàn sí fọ́tò mi pé kí n má bàa máa kó káàkiri. Wọ́n gbé àwọn náà, wọ́n dẹ̀ gbogbo wa lọ sí area commander. Wọ́n dẹ̀ gba fọ́tò. Ọjọ́ kejì náà ni wọ́n ti gba fọ́tò. Láàárọ̀ ọjọ́ kejì náà ni mo ti mú wọn lọ náà ti gba fọ́tò. Wọ́n ti gba fọ́tò káàkiri, wọ́n ti ṣe, wọ́n sì padà kó sí kinní. Wọ́n dẹ̀ ní ká kọwọ́ bọ̀wé.
Ọjọ́ wo lẹ kó fọ́tò fún àáfàá yẹn? Ọjọ́ wo ni ẹ lọ gbà?
Mo kó lọ ní alẹ́, wọ́n dẹ̀ gbà láàárọ̀ ọjọ́ kejì. Torí àárọ̀ ọjọ́ kejì tí wọ́n alẹ́ ni wọ́n pè mí ní area commander pé kí n wá. Mo dẹ̀ lọ, wọ́n ní bíi 8 8 gan olùsí mo ti débẹ̀. Wọ́n dẹ̀ mẹ́ni yẹn jáde nínú iṣẹ́, wọ́n dẹ̀ dìtẹ̀ mi, mo sì mú wọn lọ. Àwọn náà, ọkọ wa náà tẹ̀lé mi lọ, wọ́n sì mú wọn agbékórópè lọ, wọ́n sì gba fọ́tò, wọ́n mú àfa, wọ́n mú gbogbo wọn, gbogbo àwọn tó yẹ kán sà wọ́n sá wọn.
Ọ̀nà mélòó lẹ pín fọ́tò yẹn sí? Torí àwọn ń sọ ní ìsìn pé àtàfà àti wòlíì àti nǹkan kan.
Sẹ́rí, èmi ò kí ń parọ́, torí wípé kí n sòótọ́ kí n kú lójú ẹsẹ̀ ó sàn ju kí n parọ́ kí n ráre lọ.
Àáfàá yẹn nìkan òun ni mo fún ní fọ́tò. Bí mo dẹ̀ ṣe fún ní fọ́tò, wọ́n gbé àbúrò dádì mi, wọ́n sì sí fọ́tò lọ́wọ́ mi pé kí n má lọ kó wọn yàn. Wọ́n gbé àwọn náà mọ́. Bí wọ́n dẹ̀ ṣe gbé wọn, gbogbo àáfàá yẹn búra. Àáfàá yẹn lòun ò ṣe nǹkan kan, pé òun kàn gbà á, pé kò ń ṣe pé òun fẹ́ ṣe nǹkan kan gan bẹ́ẹ̀. Tí kátà àáfàá yẹn sọ fún mi ni pé kí n lọ wá owó wá. Mi ì dẹ̀ ní owó kankan. Mi ì ní.
Ṣé ẹ sọ fún ọ̀rẹ́ yín yẹn pé ẹ ti fọ fọ́tò yìí?
Ṣé friend mi? Ó mọ̀.
Ó mọ̀ pé ti fọ?
Ó mọ̀.
Ẹ dẹ̀ fún ní nǹkan kan, kò dẹ̀ rí, kò rí fọ́tò yẹn, ẹ kó sí lọ́wọ́?
Kódà mi ì kó fún, mi ì kó fọ́tò fún. Ọjọ́ yẹn wọ́n dẹ̀ ti gba fọ́tò, wọ́n dẹ̀ ti gba fọ́tò, wọ́n dẹ̀ dìtẹ̀ mi, wọ́n dẹ̀ ṣe wọ́n débi pé gan òkìkí ọ̀rọ̀ yẹn kàn débi pé mi ì fẹ́ lè rìn níwò mọ́. Bí wọ́n dẹ̀ ṣe padà ṣe pé kí tán láwọn ò ṣe case, wọ́n láwọn àwọn méjèèjì láwọn fẹ́ rán mi lẹ́wọ̀n gbà yẹn ni. Ọlọ́run dẹ̀ padà kó sí wọn nú, wọ́n láwọn ìyá fi case, wọ́n sì ní kí n kọwọ́ bọ̀wé, ògo wá sì kọwọ́ bọ̀wé. Mi ì dẹ̀ rìn síbi tí mo ti lè pàdé ìkankan mọ́ nínú wọn títí títí mo fi wáyè tí mo fi ń lọ ta ògógóró lórí ìta kí n lè bá fìdí ọmọ, kí n lè bá fìdí ọmọ, kí n lè bá ṣe pé kínní. Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́nu, kò ní ṣe wípé bóyá pé mo kàn sí àdédé, mo ṣàdédé lọ fọ fọ́tò. Inú mi ló ń òun náà ní inú mi ló ń jẹrà.
Ẹ má worry, mò ń bọ̀, mò ń bọ̀ lórí mi. Ẹ yẹ dìde náà, ẹ dìde, ẹ súnmọ́ mic yẹn dáadáa.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín?
Orúkọ mi ni Adéwọlé Adéyínká.
Ẹ̀yin ni ọkọ àwọn arábìnrin méjèèjì?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí dáadáa fún àwọn ọmọ Nàìjíríà.
Ẹ ṣé sà. Iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín.
Màá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi látòrí ìyálé. Ìgbà tí ìyàwó mi ṣaláìsí, mo kọ́kọ́ fẹ́ ọmọbìnrin kan, but àwọn èèyàn ìyàwó mi tí ó ṣaláìsí yẹn, wọ́n ń bá jà. Mi wá fẹ́ kó jẹ́ pé bóyá wọ́n máa ṣe léṣe sí mi lọ́rùn. Mo lọ fà láwọn òbí ẹ̀ lọ́wọ́.
Ẹ fẹ́ mọ́?
Pé mi fẹ́ mọ́, sódà kí atẹ́gùn pé ìyàwó tó ṣaláìsí yẹn kára wọn fi ṣe.
Ṣé torí pé ọmọ wọn ṣẹ̀ṣẹ̀ kú ẹ tètè fẹ́ ìyàwó ni?
Bẹ́ẹ̀, Mi tètè fẹ́ yàwó.
Wọ́n
Mo ti fẹ́ yẹn lé rí tẹ́lẹ̀ nígbà tí yẹn ṣaláìsí Hàn so ó wà lọ́dọ̀ màámi lòun wà tí mo fẹ́ sí.
tó ti wá lọ. wá pè padà.
So àjà ó ti lọ. Nígbà tí yẹn wá ṣaláìsí, mo wá pé ta mo fẹ́ fẹ́ tí mo tún fẹ́ mọ ìwà ẹ̀ bí òun, mo wá fẹ́ padà.
Ọwọ́
So mo rí i pé náà family yẹn ò dùn sí. So mo wá lọ fà láwọn òbí ẹ̀ lọ́wọ́, ó lọ. So ìgbà tí ó wá sí ìyàwó wọn kan, làbúrò mi kan wá pè mí pé omi bá, torí ìyàwó mi tó ṣaláìsí yẹn, ó jẹ́ ìyàwó dáadáa, obìnrin dáadáa ni. Kódà kò sẹ́ni kan tó bá jà rí inú family tèmi, èmi ọkọ ẹ̀ gan, kò sẹ́ni tó bá wa parí ìjà rí láti ìgbà tá a ti fẹ́ra. So ọba ló ń bá mi rí ìyàwó kan tó dàbí ìyàwó mi tó ṣaláìsí yẹn. Ah, inú mi dùn pé Ọlọ́run ò mọ̀ ṣe pé mo tún lè rí obìnrin bíi arábìnrin yìí. Mo wá fi lọ̀rẹ́ mi kan pé mi ò láì kan máa fẹ́yàwó fún yàn, pé bọ̀ǹtàbúrò mi sọ tó sọ tó sọ lélẹ̀, pé kódà ẹni yẹn ó ti rí ọkùnrin nísìnyí, ó ti pẹ́ o, pé torí kódà inú máa ń rún gan fún àìmọ́ rí ọkùnrin déédéé yẹn, pé so ó jẹ́ ẹni tó keep ara o. Ah, pé ó dẹ̀ pé kódà bí stature ìyàwó mi yẹn náà lórí àtiwà. Inú mi dùn. Mo sá sọ fẹ́ ni wọ́n bá ní, "Ẹ lọ." Mo ní mi ì lọ, mo lẹ́mìí mi ò lọ. Wọ́n ní ẹ lọ, ẹ tiẹ̀ lọ wò náà. Mo bá sì lọ sọ́dọ̀ àbúrò mi yẹn, torí ó gba ṣọ́ọ̀bù sí ọ̀dọ̀ àbúrò mi yẹn nínú ilé títọ́kọ ẹ̀. Wọ́n kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀. Mo dẹ̀ lọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ń befriend ọmọge kan nígbà yẹn. Èmi dẹ̀ lélẹ̀, mo jẹ́ ẹ̀dá kan tó ṣe wípé mi ò kí ń parọ́ fún yàn. Ọmọge yẹn àti ìjà nìkan náà fi láǹ bá mi rí òun. Ṣùgbọ́n mo rí Ìyẹn ìyá pé nítorí pé òun sì ti bí ọmọ kan, pé bóyá I understand, nítorí pé àwọn ọmọ tí ìyàwó mi tó ṣaláìsí yẹn tó bí ilẹ̀ ti kún.
Ìyẹn ìyálé yín.
So láti lè wá ìyàwó tí ọmọ bá mi tọ́jú àwọn ọmọ yẹn, mo rí i pé agbára ọmọge ò lè ká nǹkan yẹn, ni mo fi rò pé jẹ́ ń lọ wo ẹni tán bá mi rí náà. A dẹ̀ dé bẹ́ẹ̀, a jọ sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún, mo ní mo lẹ́ni tí mò ń fẹ́ o, èmi ò mọ kán parọ́ fún yàn, èmi àti ẹ̀ ò dẹ̀ tí ì jà, èmi ì dẹ̀ fẹ́ yàn méjì papọ̀.
Ẹ má bínú.
Yes, sir.
Ọmọge tẹ́ ń fẹ́ ń gbà yẹn, obìnrin tó dìde ń bì ní òun náà ní ẹ̀ tí ń fẹ́ òun before kẹ́ tó padà lọ fẹ́ obìnrin.
Ẹ ṣe, mi ò tí ì fẹ́ òun. Ìrìn àjò tiẹ̀ ó lọ fà.
Bọ̀ ẹ ṣàgbọ́ tó ń sọ lẹ́ẹ̀kan.
Mo gbọ́, màá sọ̀rọ̀ débi títí ẹ̀. So Ọmọge yẹn òun ni mò ń fẹ́, torí òun mo ti toast òun tipẹ́tipẹ́ tipẹ́, ìyẹn ètò dìde ń bíbá yẹn. Abíọ́dún Ògúnsànyà yẹn tí ó gbà nígbà tí ìyàwó mi ti ṣaláìsí yẹn náà ni o ni mo ti toast ẹ̀, kò gbà. In fact, mo lálàá sí gan ni pé ó bímọ fún mi, àjọ rìnrìn àjò fẹ́. Bí mo ṣe sọ fún lọ́jọ́ tí máa comfort ẹ̀ gan nìyẹn lórí fóònù. Màmí wà nù lẹ́ngbà yẹn nígbà tí mo fi kọnu sí yẹn, mi tiẹ̀ tí ìdílé gan mọ̀ ńgbà yẹn níyẹn ìyáálé ẹ ti get bẹ́ẹ̀ yẹn tí mo fi kọnu sí òun, but kò gbà nígbà yẹn. So mo sàn sáré àwọn ọmọ yẹn pé kíyà má jẹ àwọn ọmọ òkú ọ̀run yẹn. So mo dẹ̀ sọ fóun bẹ́ẹ̀. Lẹ́yìn bí ọ̀sẹ̀ nígbà mo sọ fún yẹn, àjọgbá nọ́mbà ara wa, òun kọ̀ mí, èmi náà ń kọ́ ẹ̀. Kò ju bí ọ̀sẹ̀ kan yẹn lọ, nìjà dé láàrin èmi àtọmọge yẹn, àtúká. So mi ò tètè fura, rò pé wẹ́ Ọlọ́run ń bẹ. Èmi àti ẹ̀ sáàjọ ń sọ̀rọ̀ bóyá bí ọ̀sẹ̀ kan, gẹ́gẹ́ bí àbúrò mi ṣe present ẹ̀ fún mi yẹn, èmi ti wò pé ah, mo ti rí èèyàn tí ó dẹ̀ máa kọ́ mi torútorú, ó máa máa pè mí.
Ìyẹn.
Ìyẹn ìyáálé aṣáájọ máa sọ̀rọ̀ títí títí títí. Ọ̀dà bóyá torí gbà tí ìyàwó mi ṣaláìsí lè tó bímọ fún mi yẹn, ó jẹ́ kó yé mi pé mo lálàá rí kò pẹ́ tó ṣaláìsí pé òun lọ ní òun ṣiṣẹ́ lọ ní pé òun padà bọ̀. Ẹ mọ̀ àlá yẹn, mo lè tú sí ọ̀pọ̀lọpọ̀, máa pé bóyá bóyá òun ló dé yìí láti lè wá máa bá mi tọ́jú àwọn ọmọ òkú ọ̀run yẹn.
Òun ló dé yìí. Àwọn ọmọ.
Àsáfẹ́ra, mo lọ lé wọn lẹ́yìn ọ̀sẹ̀ kan pẹ̀lú bábúrò mi ṣe sọ, mo lọ tọrọ ẹ̀ nílé wọn, wọ́n dẹ̀ fún mi. Àbájọ ń fẹ́ra, ọba dénú ilé. Ṣùgbọ́n gbà tó dénú ilé, ìwọ ẹ̀ change. Ó gbọ́ ọmọ 16 years wà fẹ́ mi bó ṣe wà yìí o. Oṣù 9 péré lèmi àti ẹ fi fẹ́ra bó ṣe wà yìí.
Ó gbọ́ ọmọ 16 years wá sọ́dọ̀ yín.
Wá sọ́dọ̀ mi. Ọkùnrin lọmọ yẹn. Wọ́n máa ń pè ní dàda. So mo dẹ̀ ń tọ́jú ẹ̀, mo ń tọ́jú ọmọ ẹ̀ bọ̀. Ilé tí mò ń gbé, flat méjì ni tí mo ti kọ́ kí n tó fẹ́ kankan nu wọn. Mo wà òkè dáadáa ní pé tí n bá ń lọ sóko gan, Helios ni mo máa ń fi lọ rajà mi káàkiri oríko. So tí mo wà òkè. So ìgbà tí ó dọ́dọ̀ mi, nǹkan ní kọ́ wa mọ̀ ṣe kò ṣe é. Tí n bá ti dúró sí kinní, tí kò bá ti wọlé, ẹgbẹ́ ẹgbẹ́ màá ní, "Ah, kí n gbé kọ́." Ó sábà máa threaten mi. Iṣẹ́ mi ṣe obìnrin ni. Àwọn ará Bowen University, wọ́n máa wá tajà fún mi nínú ilé ike páálí.
Ó túmọ̀ sí pé wọ́n monitor yín.
Ó Monitor ìrìn àjò mi gan débi wípé in fact ẹ̀mí mi pin. So mo á rò pé, "Ah, irú kí leléyìí kọ́ gbọ́dọ̀ wọlé." Èmi ò tí yàn kò tí ń tú fóun gan, mi ò mọ̀. So ìgbà mo sá sọ pé, "Ah, nǹkan ní kò wá ṣe ò ṣe inú oúnjẹ ẹ̀kọ̀ọ̀kan dídá, bíjà bá ti ṣẹlẹ̀ kò sí kinní mọ́. Àwọn ọmọ òkú ọ̀run, flat táwọn ọmọ tiẹ̀ ń gbé àtàwọn ọmọ tí ó wà lọ́dọ̀ mi, flat two bedroom nílé yẹn tiẹ̀, àwa jọ ń gbénu self contained là ń gbé lẹ́gbẹ̀ẹ́ kan.
Mo ń bọ̀. Mo ń bọ̀.
Yes, sir.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Mo ń gbọ́ yín.
Débi wípé tí n bá ń lọ sí oko, ó máa tẹ̀lé mi. Tí n bá ń lọ rajà, á lóun sá máa tẹ̀lé mi. Ah, ah, kí ló dé? Débi pé ìgbà tí máa kọ́ ṣọ́ọ̀pù mara lé fún gan, àbúrò mi tó bá mi fẹ́ yẹn ó bá jà ní ṣọ́ọ̀pù yẹn. Débi pé yẹn gan ni àbọ̀dá àwọn wọ́n ti fògùn mú bọ̀dá
Kí ni ó ṣẹlẹ̀ tí wọ́n fi láwọn máa tẹ̀lé yín lọ sí oko
sísọ náà ni iṣẹ́ wo papọ̀.
Wọ́n kàn fi láwọn fẹ́ máa tẹ̀lé yín lọ káwọn jọ máa lọ káwọn jọ máa bọ̀.
Bẹ́ẹ̀ ni tí n bá ti ń lọ sóko báyìí, ó máa tẹ̀lé mi. Monitoring náà ló débẹ̀. So mi ò dẹ̀ kí ẹ pé ńgbà tí èyí pé bóyá mo ní ẹlòmíì tí mò ń fẹ́.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ máa ń lọ.
Ó tẹ̀lé mi, ó máa ń tẹ̀lé mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So àṣà ń bá a lọ mọ́ ni, ah, flat mo wá wọnú flat táwọn ọmọ yẹn ń gbé, mo rí i pé flat yẹn àwọn ọmọ ò lò dáa. Mo ní, "Ah, ìyá iṣẹ́ obìnrin leléyìí láti tún lè ṣe ó kúkú ṣiṣẹ́ kankan nínú ṣọ́ọ̀pù tó ń lọ tó jìnnà. Mo ti bọ́ padà kọ́ ṣọ́ọ̀pù mara lé, ọjà wà ń bẹ̀, ó ti pa ni. Nígbà táwọn ọmọ bá ti school dé ní ẹ̀sẹ̀ làwọn ọmọ ẹ̀sẹ̀ sí ṣọ́ọ̀pù tí ó wà lára lé, èrò lọ́ máa ró mọ́yà nínú ilé tí ọmọ sọ gbogbo kọ́ tí ọba ti wọlé. Iṣẹ́ mi dẹ̀ jẹ́sẹ́ inú ilé ẹgẹ́ ti torí pé àwọn yẹn ó gbọ̀jà wá fèmí ni. So èmi è kúrò ní inú ilé torí inú ilé ṣọ́ọ̀pù mi wà, inú ilé titi ẹ̀ náà wà.
Kódà mi ìfẹ́ kọ́ ṣọ́ọ̀pù yẹn mára lé, ṣùgbọ́n kọ́mọ́dà bí ńgbà tí mi ṣe onírànú ọkùnrin, kí ni mo fẹ́ pé kó dúró síta fún? Nígbà sáà tiẹ̀ ti ní dandan kí n sábà ń kọ́ ṣọ́ọ̀pù mára lé mọ̀dẹ̀ ṣe. So àṣà ń bá rìn àjò yẹn lọ́sàn threatening mi. Ilé yẹn, ó lóun ò lè tún ṣe, pé bí ni mo fẹ́ òun sí o. Ah, ilẹ̀ inú compound, màá máa sunkún mọ́ gba ilẹ̀ ni gbogbo abẹ́ igi kan tó wà nù ilé lọ́dọ̀ àpá. Kí ló dé?
Ẹ̀yin lẹ ń gbálẹ̀ fúnra yín?
Bẹ́ẹ̀ ni, àwọn ìyá olóúnjẹ tó wà ní ẹ̀yìn tí wọ́n kọ́ ṣọ́ọ̀pù, wọ́n yọ ẹnu ọ̀nà kan sí ara inú ilé ọ̀dọ̀ mi, wọ́n ń pọn kànga lọ́dọ̀ mi. Àwọn ìyá yẹn máa ń rí mi lọ́pọ̀ ìgbà tí n bá ń gba abẹ́ igi tó wà nù compound wa tá a máa ń jókòó sí. Ibẹ̀ gan ló ti máa ń dín ẹran tó máa ń tà, ṣùgbọ́n èmi mò ń gbà ilẹ̀ inú ilé gan. Àwọn ọmọ òkú ọ̀run yẹn ló máa gba abọ́ fífọ̀. Àwọn inú ilé tèmi pẹ̀lú ẹ̀jọ́ tó ń gbé yẹn, ọmọ tiẹ̀ ló máa gbálẹ̀, ọmọ tèmi ọkùnrin kan ló máa pọn omi tá a fi wẹ̀. Mi ò wá rí kókó ìgbéyàwó kankan lọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ ń sọ fún mo ní, à ní tó ń ṣe yìí, pàápàá inú flat táwọn ọmọ yìí ló dọ̀tí. Ìgbà táwọn ọmọ yẹn bá lọ sí school tán ni màá bọ́ síbẹ̀, màá lọ tún ṣe.
Ẹ tún lọ tún bẹ̀yẹn náà?
Bẹ́ẹ̀ ni màá lọ tún ṣe. Mo dẹ̀ ń sọ fún mo ní, à ní tó ń ṣe yìí ò dáa. Débi pé mo fẹjọ́ ẹ̀sùn mọ́mì ẹ̀, mọ́mì ẹ̀ dẹ̀ wá. Ọjọ́ yẹn jẹ́ alẹ́, mọ́mì ẹ̀ ní, àà, tó bá tiẹ̀ wá ló lóyún, so lóyún sí ọwọ́ ni, èyí á máa gbápò tí fọ abọ́.
Ok, gbogbo time tẹ̀ ń sọ yẹn, wọ́n lóyún gbà yẹn?
Ó ti lóyún gbà yẹn.
Bọ̀ ìgbà tí wọ́n ti lóyún, wọ́n ń ṣe àwọn sẹ́yìn?
Ó ń ṣe bí aláìṣe náà ni. So yọ sá mọ nínú ń rùn òun, inú ń rùn òun. Tá a bá sá ti bẹ̀rẹ̀ wàhálà láwa méjèèjì, inú ò ní rún gbà yẹn, ara rẹ̀ ó yà, yóò gbápò tí sẹ́nu ọ̀nà fún mi ni.
Ẹ fi jọ fa wàhálà.
Èmi náà wà lórí àga tí n bá sùn sí, àwàjọ máa kó fúnra wa.
Nínà ni àbí ọ̀rọ̀?
Nínà kọ́, wọ̀rọ̀ ni o.
Ọ̀rọ̀.
Àti fipá. So wẹ́, nígbà tí ẹ bá pé méjì, tẹ́nìkan bá dúró sí fúláàtì tòkè tó lè tún ṣe yẹn, ìwọ máa dúró sí fúláàtì tìsàlẹ̀, nítorí pé mi ò lè jẹ́ kóbìnrin tó ń lọ nínú ilé mi kan wá máa kà fún mi. Nígbà ẹ bá pé méjì, ẹ̀yin méjèèjì ọ̀sà lè lọ ní ẹ̀ẹ̀kan náà. Gbogbo àwọn ìròrí mi nìyẹn, nítorí pé kò tiẹ̀ jẹ́ kọ́pọlọ mi gùn tiẹ̀ ṣẹ́tù. Èmi tí ìyàwó mi ṣẹ́kù tí ò tí ì pẹ́ jùjùjù náà, àti àwọn ọmọ òkú ọ̀run tó ṣe pé wọ́n ti dàgbà, àwọn tó dàgbà kékeré, ọmọbìnrin kan bẹ́nu wọn gan kékeré, ó wà nínú ilé báyìí, kò sóbìnrin kan nínú ilé pẹ̀lú àwọn ọmọ ẹbí mo ń sọ̀rọ̀ yìí. So asárìnrìn àjò yẹn, ńgbà mo á rí bóyá ń ṣe ìjọ tó ní òun lọ jẹun lọ́dọ̀ rẹ̀ yẹn, mo ń lọ rajà ní ìlú àwọn ìyàwó ni níjọ́ yẹn, ó tún lòun máa tẹ̀lé mi. Wọ́n tẹ̀lé mi, jẹ́ ń lọ rajà mi. Wọ́n pè mí níbẹ̀ láàárọ̀ kùtùkùtù ní níjọ́ yẹn. Mo bá dẹ̀ lọ, ó tẹ̀lé mi torí pé ó dẹ̀ wà nú oyún. Mo wá lọ sí ibi olóúnjẹ pé kó lè jẹun ni mo ṣe gbé lọ sí ilé olóúnjẹ. Ìyá yìí ò tí ì gbà fún mi ńgbà yẹn nílé di bí àtọ́, èmi àti ẹ̀ ò tí ì fẹ́ra rárá. Ẹ rántí pé mo ní bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo ní mo ti toast ẹ̀ rí before kí n tó mọ ohun tí yẹn ò gbà fún mi. Ṣùgbọ́n ìgbà tí threat tiẹ̀ pọ̀ nù ilé, ìgbà tí ìyàwó mi ti wá ṣaláìsí yẹn gan, mi lọ sọ́nà oko yẹn tààrà mọ́ tí mo ti máa ń rí ẹni yìí.
ẹni
Ṣùgbọ́n gbà tásìkò Ọlọ́run tó, torí gbà tí mo sọ fóun pé mo lálàá rí i pé ó lóyún bímọ fún mi, ó ní irọ́ lẹ́ ń pa. Mo wá sọ, mo ní tó bá jẹ́fì Ọlọ́run ni, mo ní yí ọ̀sẹ̀ mi ì sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. So ó dẹ̀ padà wá sí ìmúṣẹ. Ìjọ́ kan mo kàn lọ sọ́nà oko la kàn tó ń ríra la tún jọ sọ̀rọ̀, lọ̀rọ̀ wa bá tún wọ̀ padà, nítorí pé mò ń wá ẹni tí ń fẹ̀lé láti lè mú kí àwọn ọmọ mi kan lè ní peace,
bọ́ẹ̀ tí Bọ́ẹ̀ fẹ́ wọlé.
kí wọ́n má ṣe ronú. Arábìnrin gan jẹ́ kó yé mi wípé òun ò wọnú ilé, pé ńgbà tóun ti kọ́lé tòun, kí n jẹ́ kóun wà ní inú ilé òun. Mo ní à wàá wà nínú ilé rẹ̀.
Só ti mú obìnrin tẹ́lẹ̀ ní àbẹ́yìn sọ̀rọ̀ obìnrin fún tó fi lóun wọlé?
Kò tíì mọ̀ o. Mi ì sọ fún o, torí pé òun ti kọ́lé, òun náà kọ́ tiẹ̀ o, ìyá yìí náà kọ́lé. So ilé wa ní pé òun ò, ìyàwó lòun ò lè wá sínú ilé lọ́dọ̀ mi, pé kí n jẹ́ kóun wà ní ilé ọ̀dọ̀ òun. Mo ní ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n wà ní yàrá kan lọ́dọ̀ mi gẹ́gẹ́ bíi pé mo fi ọ. Bóyá wà máa wá níjọ́ Sunday tó máa padà sí ibi tó ti ń tajà rẹ tí màá máa gbé ẹ lọ síbẹ̀. Mo ní tí mo fẹ́ nìyẹn. Mo nítorí wípé ìyàwó tí mo fẹ́ kò bá mi tọ́jú ilé, kò tọ́jú àwọn ọmọ bó ṣe yẹ, àfẹjọ́ ìjà lẹ́yìn pé mọ̀mí ẹ̀ tún wá wọ́n ní ṣèbórí bọ́n ṣe ń ṣe sí dàdí ẹ. Láàárọ̀ ọjọ́ kejì, ó gbé àpótí, ó jókòó, fọ abọ́ ẹ̀ kan yẹn. Nígbà mọ̀mí ẹ̀ wá, ó tún stop ẹ̀, ó tún di sísọ. Ẹ rí i pé ó sọ pé mọ̀ máa ń na òun nítorí Lady B. Mi ò kí ń nà nítorí Lady B. Ẹ rí i pé mo lọ́ máa ń tẹ̀lé mi lọ sóko tí n bá lọ rajà. Àjọ lọ sóko lélẹ́jì níjọ́ kan ni. Mo fi ọmọ yẹn, àjọ wà ládùúgbò ní nílédì yẹn.
A dẹ̀ máa ń bára wa ṣe ládùúgbò. Mo wá fi Wùmí Ifẹ̀, mo fi store nọ́mbà ọmọ yẹn torí Ifẹ̀ lọmọ yẹn ń gbé. Ìyàwó mi bá ka inú ibi tá a ti lọ rajà ní oko yẹn, ó ṣàjókòó sínú ọkọ̀, kò sọ̀kalẹ̀, àti fóònù mi ni ó ń tú. Ó tún tú fóònù mi ń bẹ̀ yẹn, ó wá rí Wùmí, ó wá sọ di Wùmí Ìfẹ́, Wùmí Ìfẹ́ lèmi dẹ̀ fi store nọ́mbà yẹn. Ajá láti oko yẹn délé ni mo pe mọ́mí ẹ̀, ọkọ̀ tí fóònù mọ́mí ẹ̀ létí, kò jẹ́ wọ́n sọ anything. Ah, wọ́n lọ, irú wàhálà wo lélẹ́yìí? Mo nà níjọ́ yẹn lóòótọ́. Bí mo ṣe ń drive tí ń ṣe èpè, torí èpè ni, kódà ó fi èpè, ó fi ba ayé ọ̀tá mi jẹ́ nínú ilé, débi wípé gbogbo nǹkan kan yí padà fọlọ́ta mi ní láti ìgbà tí mo ti fẹ́, pẹ̀lú èpè burúkú burúkú bá ṣe ń bẹ lẹ́nu ẹ̀ ní bọ́ sẹ́nu ni Ọlọ́run ló yé. Nígbà tó wá yá bẹ́ẹ̀ yẹn, bí mo ṣe fẹ́ arábìnrin yìí, òun lóyún, àjẹ́ kó mọ̀. Ẹ mọ̀ pé òun ti lóun ò kó wánu ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kò mọ̀. Níbi tí àwọn ẹ̀gbọ́n mi ti mú jáde àtìyàwó ẹ̀gbọ́n mi nígbà tá a jà náà nìyẹn, wá ní ọ̀rọ̀ rẹ̀ sojú lásán, ọlọ́rọ̀ ìyáálé pé kì í sojú lásán, pé à bí ṣe ń jà yẹn, tí ń ṣe gbá yẹn, tí ń ṣàwọ̀ yẹn, pé kì í sojú lásán. Wọ́n ṣàjọ jáde, mi sùn náà lèmi tẹ̀lé wọn. Ibẹ̀ ni wọ́n sọ pé tó bá fẹ́ bímọ pé yóò bọ orí.
Ta ni ó mú wọn jáde?
Ẹ̀gbọ́n mi àtẹni tó fẹ́ fún mi, àbúrò mi obìnrin àti ọ̀rẹ́ tiẹ̀, ọ̀rẹ́ rẹ̀ yẹn ti ṣaláìsí, ìyẹn jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi tí mò ń sọ yìí.
Ok, àwọn ni wọ́n jọ jáde sọ̀rọ̀ ẹ̀.
Àwọn ni wọ́n jọ jáde sọ̀rọ̀ ẹ̀ pé bóyá bóyá àwọn ẹgbẹ́ rẹ̀ nǹkan kan ẹgẹ́ ti bẹ́yẹn, wọ́n sá lọ.
Pé kò ń sojú lásán bó ṣe ṣe.
Débi wípé látìgbà tó ti lóyún, mo náwó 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 títí tó fi bímọ ni. Ọmọ 16 years tó gbé wá fẹ́ mi, tó ló máa ń sọ ọ̀rọ̀ pé mi ò tọ́jú òun, mi ò ṣe gbá. Ọmọ 16 years tó gbé wá fẹ́ mi, ₦1,300 lówó oúnjẹ ọmọ yẹn lójúmọ́. Mo dẹ̀ ra iPhone fọ́mọ yẹn, 70 something thousand. Mo dẹ̀ san school fees 20,000. Mo san term 2 kó tó di pé ó kó lọ. Ṣé wàá rí nígbà tí ó wá gbọ́ pé èèyàn lóyún fún mi yẹn, bó ṣe rojọ́ yẹn náà ni níbi nǹkan tí yóò fi bọrí tó bọrí. Fóònù yẹn, mo gba easy buy fún 160,000. Mo bá san owó yẹn lọ. Fóònù tọ̀dọ̀ títí ẹ̀ ló fún mi, tí fóònù ọwọ́ mi fi pé méjì. Èmi náà ní tèmi. Àṣẹ nígbà mo ti gba fóònù tuntun fún yẹn, ó ti fún mi ní tiẹ̀. Mo fi SIM kan sínú ẹ̀. SIM tí mo wá fi sínú ẹ̀ yẹn, gbogbo SIM yẹn ló jẹ́ WhatsApp number. So níbi tí mo ti wá sáré tún lọ bá rọ́ọ̀sì ra ẹja gbígbẹ, torí ẹja tútù lára, pé bóyá bàbá yẹn máa lò. Mo wá sáré gbé machine, mo lọ ra ẹja gbígbẹ. Kí n tó dé ní kọ́ ti worí fóònù mi ló tún fi mú fóònù, torí mò ń charge ẹ̀ lọ́dọ̀ bàbá yẹn. Mo fi fóònù yẹn sílẹ̀ torí inú òsì ládùúgbò wa ń gbà yẹn dáadáa. Màá ní jẹ́ n for opportunity charge fóònù eléyìí. Kí n tó dé ló ti mú fóònù yẹn, ló ti tú. Gbogbo bí ìyàwó ṣe sọ yẹn, tó ṣàdúrà fún mi, tó ṣe nǹkan kan yẹn lọ gbọ́. Bí mo ṣe dé látọ̀jà báyìí, tí mo wọnú ibẹ̀ yẹn báyìí, ó bẹ̀rẹ̀ pé ni, "Ah, ìyá ìkí ló dé?" Ló bá sọ bí eléyìí ṣe sọ̀rọ̀ sí inú message yẹn, bó ṣe sọ nìyẹn. Ah, mo ní ìyá ẹ̀ ti débi fóònù. Mo bá lọ mú fóònù, mo bá rí, ah, mo tiẹ̀ ṣe bí bóyá ìyàwó pè náà jọ búra wọn ni bọ̀. Mo rí i pé kò gbé kọ́ ìyàwó gan. Mo bá miss call rẹ̀ ń bẹ́ẹ̀.
Wọ́n sì láwọn gbé e.
Kò gbé o. Mo bá miss call ń bẹ́ẹ̀. Mo wá lọ sínú kinní ni mo fi wá rí i pé ó ti wọ inú WhatsApp mi.
Ọgbọ́n àwọn WhatsApp mi.
Ah, irú èwo lélẹ́yìí nílé bàbá oníkinní, bàbá òǹfàtà ti fẹ́ bọrí tó tépè pọ̀ báyìí. Ah, ọ̀dà asájà ń bẹ. Mo gbabẹ̀ láti bẹ̀, mo gbà lọ lé wọn tí wọ́n ti fẹ́ fún mi. Mo délé wọn, à ń sọ̀rọ̀ lọ́wọ́ ni kò ẹ̀ tún wọlé, ló tún bẹ̀rẹ̀ ìpè ní bàbá ẹ̀ pé sóun ní sépè yẹn yan àbúrò bàbá ẹ̀ tó fà lé mi lọ́wọ́ gangan. So wọ́n bá ní ọ̀nà bá dé sílé wọn. Ẹ̀gbọ́n mi kan mo pè pé kán jẹ́ ká jọ lọ, pé kí gbogbo ohun tá a bá sọ ń bẹ̀ kí wọ́n jẹ́ ẹlẹ́rìí àti táwọn òbí ẹ̀ bá sọ. Bọ̀tìgbà tó dé tó bẹ̀rẹ̀ ìpè lọ́dọ̀ bàbá ẹ̀, ó wá ń sọ fún bàbá yẹn, à ń pe bàbá yẹn ní bàbá katakata. Ó wá ń sọ fún wọn pé òun tó jà ara àwọn gbè, kí wọ́n má bòun dá sí i. Ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ àlọ́lé àdúgbò wọn ló kúkú wà, torí mi èyí tí kóbìnrin ọmọ ìbáraàsì mi nílé tí mo kọ́, mi ò fẹ́ ariwo, mi ò fẹ́ jà. Mo bá lé ẹ̀gbọ́n mi lápá, mo la bá kúrò ní àdúgbò wọn. Èmi bá rọra hang sí gbòòrò pé káàrẹ̀ fi balẹ̀, torí kun ẹ̀ ti gáǹgbà yẹn. Kódà ti kọ́kọ́ dọ̀ hospital gan, tó ṣe wípé ó ń pe Moráyọ̀ tó ti ń ya scan, torí scan 13 la yà kó tó bímọ. So ó pe Moráyọ̀ níjọ́ tí dókítà ti ní ká máa kó ẹrù bọ̀. Dókítà get dókítà ní ká padà sílé. Ìbá ti bímọ gan before kí ọ̀rọ̀ tòun àti ìyá ìkó tó di pó tú fóònù yẹn, ìbá ti bímọ.
So ìyẹn wá ní ká lọ ilé, bóyá bíi ijọ́ kẹrin àbí ijọ́ karùn-ún lọ padà bí náà padà ṣe iṣẹ́ abẹ yẹn fún un. Bọ̀ bó ṣe túfò yẹn tá a délé wọn, tíjà yẹn ti rí bẹ́ẹ̀ yẹn, mi sápamọ́ sí ìgboro pé káàrẹ̀ fi balẹ̀. Bó ṣe pè mí nìyẹn pé kí n máa bọ̀ o, owó tí mo jẹ òun kí n wá bò mo ní dá òun dúró. Mo ní, "Ah, ní kí ló dé?" Torí ẹ ló tún jẹ́ kí n dúró gbòòrò pé kára rẹ̀ fi wálẹ̀.
Ẹ tètè make a point torí
So mo ní èmi ò lè wá. Ó ní kí n sá mọ̀ bọ̀ o, òun ti páàkì ẹrù òun, owó òun lòun dúró dè. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo lórí fóònù. Ọ̀dà kọ́mọbìnrin kó yé máa pariwo ní àdúgbò, ẹni tó lójú lójú tí mo bá lọ, mo tiẹ̀ sí bí ATM wà lára mi àti òsè ATM lára mi, but mo ní cash forty thousand Àà náà ni mò ń bá bọ̀ yìí.
Wọ́n lójú lásán kọ́ làwọn fi páàkì.
So ìgbà tí mo sá fún ní 130,000 lálẹ́ ẹjọ́ yẹn, in fact fóòmù tí a jọ dáwó rà, mo ní kọ́ máa gbé lọ pé mi yọ̀ǹda owó tèmi. Ó ní rọ o, cash òun ló need, àtowó tó fẹ́ fi bọ́rí tí mo ti fi ra gbogbo nǹkan sọ́dọ̀ bàbá yẹn. Ó padà gba gbogbo owó yẹn, 130, ó gbà lálẹ́ ẹjọ́ yẹn, ó dẹ̀ rọra páàkì ẹrù, ó dẹ̀ lọ. Ṣùgbọ́n gbà tó ń lọ gba owó, tó ń tẹ̀lé mi lọ bí mo ti fẹ́ gba owó, ó sọ statement kan fún mi wípé ọlọ́tà mi ò rí pépà ńlẹ̀ báyìí, yóò pè lówó, ó máa bá àwa méjèèjì, ó máa bá wa fà á. Ah, ìwọ lọ irú mo ní ọ̀dà àdàbí tó bá ṣe pé mo bá jẹ̀bi ẹ̀ ń lóòrì iṣẹ́ yìí ṣe kọ́pọ̀lọ́ tó má jọ kọ̀ǹkọ̀ tapá ti tàn mí rún o. Mo ṣẹ̀ṣẹ̀ ta site kan nígbà yẹn níbi tí mò ń gbé, mo pín sí méjì, mo ta nítorí pé kí n lè nífọ̀kànbalẹ̀ lórí obìnrin fífẹ́, pé mi ì fẹ́ fẹ́yàwó sí ibẹ̀ yẹn mọ́, mo fẹ́ kí wọ́n jìnnà sí mi. Mo rí i pé bá a ṣe jọ ń wọwọ́ yẹn, bóyá ní ń fa ìjà. So owó tí mo wá ná kù ní site yẹn, owó yẹn tó bóyá bíi ₦3 million ní site yẹn tí mo tà yẹn. Lórí ọmọbìnrin yẹn ni mo ná owó yẹn lé. Nígbà kan bá mi rò dé, toró sọ níjọ́ yẹn pé báyé ní ò bímọ sí bọ́ọ̀rùn ni.
Wọ́n sọ fún yín báyìí?
Wọ́n sọ fún mi, ó tún sọ sínú fóònù fèlè náà tí yẹn send ẹ̀ sí mi tí mo gbọ́. Fóònù tèmi pẹ̀lú ilé ìjọ exchange lọ jẹ́ kí gbogbo àwọn message, àwọn record yẹn ló jẹ́ kó kúrò lórí fóònù mi. Mọ̀ bóyá òun sì ní lọ́wọ́, ṣùgbọ́n ó ti kúrò lọ́dọ̀ lọ́wọ́ ti tèmi. Ó sọ, ó sì tún sọ fẹ́mi náà pé báyìí obìnrin màá rí pépà ńlẹ̀, màá pè lówó. Ọ̀dà Ọlọ́run ń bẹ láàyè, èmi ò jẹ̀bi ẹ. Lóòótọ́ ni mo fẹ́ yàwó lé ẹ, kò nítumọ̀ nínú ayé, nítorí pé mò ń sojúṣe tó yẹ kí n ṣe. Wọ́n tó gbọ́n mọ́ 16 years wà fẹ́mi tí mò ń bọ́ fẹ́, kí ló tún fẹ́? So ọba sá lọ lálẹ́ ẹjọ́ yẹn. Jọ́ kẹta tó lọ ló bímọ. Mo tún lọ sí hospital, mo sojúṣe tó yẹ kí n ṣe, mo san 170,000. Fóònù ọwọ́ rẹ̀ tí mo ní mo gbà pé sí
Ká tó lọ síbi tó níwẹ̀, jẹ́ ká lọ síbi ti fọ́tò yẹn.
Yes, sir.
Nígbà tí wọ́n kúrò nílé tán, torí àkókò.
Nígbà tí ó kúrò nílé tán.
Ẹ sọ̀rọ̀ sí mic
Nígbà tó kúrò nílé tán ni ẹni tó bá wa ṣe ya fọ́tò wedding náà pè mí. Mo wà ní site ǹjọ́ yẹn torí building contractor mo tún ń ṣe yẹn náà. Wọ́n bá ní ṣé mo rán yàn pé kí wọ́n bá mi fọ fọ́tò ni? Mo ní, ah, mi ì rán yàn kankan ní fọ́tò mi, ṣe bí ẹ̀yin gan ò tí ì fún wa ní fọ́tò kankan.
Báwo ni fọ́tò yẹn ṣe link out?
Ẹ ṣe mọ̀, àwọn tó lọ síbẹ̀ pọ̀ lọ́jà family mi níjọ́ yẹn àtàwọn títí ẹ̀ náà níyàwó. So mo rò pé ibi táwọn ti ń send ẹ̀ sí Facebook nǹkan kan ìní ọ̀rẹ́ títí ẹ ti mú ló ti rí.
Ọ̀rẹ́ wọn yẹn.
Ìyẹn ọ̀rẹ́ rẹ̀ yẹn ló ti rí, ló ti sọ fún un, torí ìjọ́ kejì, ìjọ́ kẹta tá a ṣe wedding ni wọ́n ti fọ fọ́tò. Even fọ́tò ti dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ó lò gan níjọ́ kẹta. Ọ̀nà tá a wá gbà get fọ́tò yẹn ni wípé ìgbà tí àbúrò ìyàwó mi tó ya fọ́tò tó pè mí, tí mo sọ fún un pé mi ìrànyàn o, ó wá ní kí n wá sí ọ́fíìsì àwọn, pé mo wá ní nígbà mo dé ọ́fíìsì àwọn, mo ní ọmọ tó ya fọ́tò ṣe é dà mọ̀ tó wá fọ fọ́tò? Ó láwọn dà mọ̀. Ṣe é mọ ibi tó ti ń ṣiṣẹ́? Ó ní kò ní ṣọ́ọ̀bù. Ó ní ìfàní tó jẹ́ kó wá gan ni pé inú kinní méjì tó wà níwò, ẹyọ kan tọ̀dọ̀ àwọn ló ń ṣiṣẹ́, pé bóyá àbá tí gẹ̀ẹ́tì kinní. Mo ní kò sí wàhálà, ẹ fún mi ní nọ́mbà ẹ̀. Wọ́n sá fún mi ní nọ́mbà ẹ̀. Ìgbà tó ọmọ yẹn ló ti ń rìnrìn fura, kò tètè lọ́bẹ̀ yẹn, ó ń dọ́gbọ́n. Wọ́n wá fún mi nọ́mbà ẹ̀. Mo wá pe àbúrò mi kan tó ń jẹ́ ọmọ ìgboro, mo ní ó bá mi ṣiṣẹ́ yìí. Mo tán bí mo ṣe gbọ́, mo lọ report ní police station pé, ah, fọ́tò wedding wọ́n ti ya, sáré lọ fọ̀. So ó jálẹ̀. Nígbà mo report, àwọn yẹn sọ wípé ká máa sọ tá a bá ti rí mú, so ká pe àwọn asápadà get ọmọ yẹn. Nígbà tó fẹ́ lọ gba fọ́tò yẹn, fọ́tò míì ni a padà fún làbúrò mi fún níṣẹ́ mi ńlá ṣe rí mú. So àṣàgbé lọ sí area command. Wọ́n ní ta ló rán ọ níṣẹ́? Ó dárúkọ Ìyáálé mi pé òun ló rán òun níṣẹ́. Wọ́n ní sọ dé mi mọ̀, ó ní ibi fọ́tò yẹn lòun ti dá mi mọ̀. Ok, wọ́n fi wá pè láti area command pé kó yọjú o, pé wọ́n mú ẹjọ́ rẹ̀ wá. So ìgbà tá a sá bẹ̀rẹ̀, wọ́n fọ́tò ńkọ́, ọ̀gá area command ní fọ́tò ńkọ́, ó tiẹ̀ kọ́kọ́ lòun ti dànù. Ah, ọ̀gá area command ní ò lè dànù o, àti pé kí ló fẹ́ fi ṣe gan.
Ìgbà wo náà fọ fọ́tò yẹn? Ìgbà wo lẹ lọ gbà padà lọ́dọ̀ àfà?
Ìjọ́ kẹta.
Ìjọ́ kèló síra wọn?
Jọ́ kẹta sí jọ́ kejì. Jọ́ kẹta ni.
Ìjọ́ wo náà fọ àfà ní fọ́tò yẹn?
Jọ́ kẹta la lọ gba fọ́tò táwọn ọlọ́pàá tẹ̀lé wa.
Ìjọ́ kẹta tó ti dọ́dọ̀ àfà náà tó lọ gbà.
Bẹ́ẹ̀ ni. Bí ó ṣe yé mi nìyẹn, ìwọ lọmọ ìgbà tó kó fọ́tò lọ. So táyìn tí wọ́n pè mí sí
Ìgbà wo làfà sọ pé fọ́tò yẹn dọ́dọ̀ òun?
Ọjọ́ kejì ni.
Ẹ sì sọ̀rọ̀, ẹ̀yin kọ́ mo bá ẹjá wọn sọ̀rọ̀.
Mi ò béèrè, ṣùgbọ́n gbogbo ìrìn àjò yẹn ojú 3 days lọ táyé àṣírí fọ́tò yẹn tú tàbí kó jẹ́ jọ́ kejì. So ìgbà tó yóò dẹ̀ sọ pé tó lóun ti da fọ́tò nù, ọ̀gẹ́rẹ́ àní láéláé bí ọba dà sí wàá kó jáde. Ìgbà tí wọ́n wá ń lọ sílé ọ̀dọ̀ ẹ̀, mo wá tẹ̀lé àwọn ọlọ́pàá pé mo fẹ́ mọ ibi tí fọ́tò mẹ́jọ tó wọlé sí. Ó ya pásánà tèmi ẹyọ kan, ó ya ti ìyàwó ẹyọ kan, ibi tá a ti jọ dúró òkè méjì méjì, ibi tá a tún ti wá jọ dúró papọ̀, wọ́n yà yẹn náà, fọ́tò yẹn ṣàjẹ́ mẹ́jọ. Ìyẹn fi ní pé wọ́n fẹ́ lo fọ́tò yẹn ni pé fọ́tò yẹn mú fura dání yẹn bí wọ́n ti fọ fọ́tò. So mo sá tẹ̀lé wọn ilé rẹ̀, ọkọ̀ lọ kó méjì jáde ńbẹ̀. Nígbà kó méjì jáde ńbẹ̀, àbúrò bàbá ẹ̀ tó fà lé mi lọ́wọ́ báyìí níjọ́ tá a lọ tọrọ ẹ̀, méjì níbẹ̀ náà, báyìí pé bóyá tọ̀dọ̀ àáfàá yẹn ní mẹ́rin. So wọ́n sá gbé gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ó di area.
Àbúrò bàbá wọn yẹn, ṣé méjì, báwo ni wọ́n ṣe sọ pé méjì yẹn dọ́dọ̀ àwọn?
Wọ́n ló kó wá fáwọn.
Kí ló ní kán fi ṣe?
Tọ́ra àwọn náà máa ń pawọ́dà, torí ńgbà tí inú ń rún èmi pẹ̀lú ẹ̀ máa ń lọ ọbẹ̀ tí wọ́n ó fún wa ní nǹkan, tí wọ́n ó ṣe gbogbo tí màá sanwó.
Nígbà tó fọ fọ́tò mẹ́jọ, tọkàn wà lọ́dọ̀ àfa, tọkàn wà lọ́dọ̀ àbúrò bàbá rẹ̀, nínú ọ̀rọ̀ tẹ́yìn sọ, tó bá jẹ́ pé lóòótọ́ àbúrò bàbá yín ò fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan sí fọ́tò yẹn ni, gbogbo fọ́tò yẹn ni ó gbà lọ́wọ́ yín. Mo ń gbọ́rọ̀ yín.
So wọ́n sá padà gbé gbogbo wọn. Wọ́n ní àwọn kan gbà lọ́wọ́ ẹ̀ ní pé kọ́n bá ṣe mú lọ bòmíì láti lò ó, torí gbà ẹ rí i pé mo sọ pé ńgbà tíjà ṣẹlẹ̀ láti ibi tó ti lọ bọrí ilé bàbá yẹn la padà sí.
Ní àbúrò bàbá rẹ̀ yẹn.
Ìyẹn àbúrò bàbá rẹ̀ yẹn. Bí ọ̀rọ̀ yẹn ṣe wá lọ tó, ẹnì kan ò pè mí láti ilé wọn pé bóyá láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwa méjèèjì pé kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ fi rí báyìí. Mi ò rí ẹnìkankan títí tó fi bí
Ẹ má gbàgbé pé ẹ sọ yìí pé ó ní kẹ́ni ẹbí kankan má gbèjà òun, kò ní dájọ́.
Bóyá wọ́n má bóun gbìjà òun, kò ní gbìjà So èmi náà dẹ̀ rọra dúró sí ilé mi.
Ó lè jẹ́ pé bóyá yẹn làwọn náà wò tí wọ́n fi dákẹ́.
So ìgbà tọ́rọ̀ case yẹn sá lọ, àwọn family yẹn yọjú, wọ́n kó gbogbo wọn, wọ́n ṣe wá rí ọ̀rẹ́ rẹ̀ tó ṣaláìsí yẹn, òun wá fẹ́ wá rọ́bì sí case yẹn láti da case rú. Àwọn ọlọ́pàá ẹ̀yìn àáfàá tí wọ́n lọ ṣe fọ́ tán lọ fún ní fọ́tò pé kó ṣiṣẹ́ sí ìyẹn lọ́wọ́ point òun náà ní police station pé ṣèbí wọ́n ló mú dọ́dọ̀ òun, ìbẹ́jọ́ wà ní báwọn ọlọ́pàá ṣe mú òun náà nìyẹn. In fact, wọn ò tó ń gan mọ́lẹ̀ bọ̀ yẹn náà padà tì mọ́lé.
Ṣé sọ̀rọ̀ wọn yẹn, ọ̀rẹ́ wọn tí wọ́n sọ yẹn náà sọ wípé ó rìnà sáwọn pé Ó ti wá ṣaláìsí.
Òun ló ríran sí i. Ó ti ṣaláìsí. Kódà ó dùn mí pé ó ti ṣaláìsí, tọrọ yẹ kó wà níbi case yìí, torí òun gangan sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta wípé ọ̀rẹ́ yẹn ó ti wá sun wájú ṣọ́ọ̀pù ilé ọ̀dọ̀ mi fún ọjọ́ 3 tó ń bọ̀ òun sọ èmi. Ìgbà tóun ti kú òun ilé tán, wọ́n wá monitor ìrìn àjò ayé mi débi wípé àánú ni mo rí gbà lérí ọmọbìnrin yìí, ìyẹn ìyàwó yìí. Owó lọ, èmi gangan fún alára mi, gbogbo ohun tí mo ní nígbà yẹn, débi wípé láti ìgbà yẹn ni mo ti ń gba lápò ṣiṣẹ́. Bó ṣe lọ tán, bí gbogbo owó yẹn ṣe lọ ni mo ti ń gba lápò ṣiṣẹ́, gbogbo owó lọ pátápátá. Ìwé tí mo gbé dání, ìwé lápò ló tún wà níbẹ̀ bó ṣe wà yìí. So mo sá manage ayé ara mi débi pé èpè sá pọ̀ lóríṣiríṣi. So ní ọ̀nà ọ̀dọ̀ títí ẹ̀ bó ṣe rìn ní ìgbà tó dẹ̀sẹ̀ bímọ tán gan, mo tún lọ fún lówó. Ó ní kí n máa mówó oúnjẹ wá sílé àwọn. Mo ní fún mi láka nọ́mbà kí n máa bọ́ fi owó sí. Ó ní kí n máa mú wálé àwọn. Àá má ṣe máa mówó oúnjẹ wá sí ilé yín nígbà tó wà lọ sí tùmọ̀ ní kọjá rent ilé fún ọ pé ò lè padà sínú ilé mi mọ́. Oní room and parlour lọ fẹ́ gbà, owó pọ̀ lọ́wọ́ mi, jẹ́ ń gba room kan fún ẹ. Ọ̀sán ní room and parlour ní ló fi padà lé wọn o. Kó tó di pọ́ lọ kan yàrá kan nù ibi tó náà kọ́ ló fi kó lọ ọbẹ̀. So lórí tọ̀dọ̀ títí ẹ̀ pé mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà Bí ara ìyàwó bí ó ṣe yá tí ó gbádùn, kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ràn mí lọ́wọ́ lórí ẹ̀. Pàápàá èmi gan fúnra lára mi, wọn ò jẹ́ ń gbádùn náà méjèèjì torí wọ́n ń threaten mi pẹ̀lú agbára, torí àwọn méjèèjì náà ni wọ́n jọ le.
Tani àti tani? Ṣé àtìyá tó jókòó yìí?
Àtìyàwó Bẹ́ẹ̀ ni.
Àtòun.
Torí ìyàwó mọ̀ pé daddy mi ṣẹ̀ṣẹ̀ kú ni, pé màmí wà nínú oyún ní ilé opó ní màmí. Ó dẹ̀ mọ nọ́mbà mi. Ìgbà tó máa dé ibí báyìí, nọ́mbà màmí ń ló fi sílẹ̀. Ìgbà tí wọ́n pe màmí, ẹ̀rù bà wọ́n gẹ́gẹ́ bí pẹ́ni tó ní hypertension lára. So láti ìgbà yẹn, mò ń gbé wọn káàkiri. Gbogbo bí mo ṣe ń wá sí bí báyìí, hospital ni màmí wà kó tó di pé ó padà já síkú. So bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, màmí kú níjọ́ Saturday tó lọ.
Ẹ dìde, obìnrin, máa bọ̀, ẹ máa bọ̀. Kẹ́ ẹ tó lọ, ẹ jókòó. Bó lẹ ṣe mọrú èèyàn tíyàwó yín náà jẹ́?
Ìgbà tí máa fẹ́, ó máa ń ṣe dáadáa gan. Ok.
Ẹ ní àwọn méjèèjì ni wọ́n jọ
Ni wọ́n jọ le. Bóyá iṣẹ́ tí ìyáálé wá ṣe sí ló jẹ́ kó yí padà nínú ilé, mi ò lè sọ. Ṣùgbọ́n òun náà nígbà tó wà nínú ilé, a jà débi wípé a ja ìjà bí ẹ̀ẹ̀mejì kan tó ṣe pé Ọlọ́run ló la ló.
Sóbìnrin?
Bẹ́ẹ̀ ni. Pé kódà bí mo ṣe dúró, ọ̀nà bíi márùn-ún ló ti gé mi jẹ gan tó ṣe pé Ọlọ́run ló yọ mí. So n tó dẹ̀ tún wá mò náà kúrò nínú ilé mi gan tó fi lọ lóhùn báyìí, owó oúnjẹ ló tún díje mi àti ẹ̀. Ìgbà tó kó délé ọ̀dọ̀ màmí tó ṣaláìsí, tí mo ní pé ẹ rí i pé mo ní mi ìfẹ́ kóbìnrin kan bá mi gbé mọ́. Ìgbà tá a wá parí ìjà yẹn, mo ní kó máa lọ sọ́dọ̀ màmí, kó lọ́ọ́ máa gbé bẹ́ẹ̀. Ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀. Ọjọ́ wa yá ń bẹ̀ bí ọ̀dọ̀ mi. Nígbà tí kó kúrò ní ọ̀dọ̀ mi yẹn, ọjọ́ yá ń bẹ̀, mo máa ń fún ní 225 every day. Màá dẹ̀ tún ra nǹkan sínú ilé pé kó má bàa ṣe feel pé òun ọ̀tá ń bẹ̀ yẹn. Ó dẹ̀ ń gbà. But ìgbà tó yá, owó pọ̀ lọ́wọ́ mi, owó lápò tí mò ń san yẹn ó ti wọ̀ mí lọ́rùn. ₦202,000 ni mò ń san every month. Tó náà dẹ̀ mọ̀ ìgbà tí mo gba lápò yẹn. So mo wá sọ owó yẹn di 2,000 naira. Mi ò sá mọ̀ tó wọnú rẹ̀, bó ṣàṣe lówó yẹn kéré nìyẹn, pé òun ò lè gba 2,000 naira yẹn.
Ìjà bá bẹ̀rẹ̀.
Mọ́ níjà bá bẹ̀rẹ̀, ló bá fún ₦4,000 lù mí owó oúnjẹ ọjọ́ 2. So láti ibẹ̀, a nara wa, ó tún gé mi jẹ lẹ́sẹ̀, ó tún fọlọ́pàá mú mi, ó gbé mi lọ sí area command. So ibẹ̀ ni wọ́n ti ní ká padà wá níjọ́ Monday pé àwọn ètú yìgì, àwọn máa ń so yìgì ni. Torí ìgbà tó wà lọ́dọ̀ mi kó tó di pé ó wá sí Ìbàdàn bí báyìí, torí ó pè pé Ìbàdàn lòún wà, pé hàn bí mo ti gbá ń létí, ó ń rò òun, ó ń ṣe gbá. Àwọn àbúrò mi dẹ̀ ní òkè ẹja lóòótọ́ jẹ́ àtọ́jú ẹ̀ ń lé Ìbàdàn tó ń lọ sí ni yóò sọ fún ìjàwó àti ìyàwó ẹ̀, ìwà àtọkọ ẹ̀. Tó bá létí ń ro ẹ jẹ́ wọ́n tọ́jú ẹ̀ ń bí báyìí náà. Nígbà sáà dé Ìbàdàn ìjọ kẹta ló pè pé òun ti gbádùn o, ọmọ yín kìíní kan sábẹ̀ sí ní threatening lórí fún èmi ò ríro mọ́. So lọ́sàfi lọ ìjọ Monday tán ni á wá, àpè fóònù rẹ̀ ó ti pa. Lẹ́yìn ọ̀sẹ̀ kẹta tó kúrò nínú ilé, mo sì rí tó bá mi kó ká àti báíbù mi wá nìyẹn. Ó dẹ̀ sí mi lówó tí mo jẹ́ èpè èpè kó tó di pọ́ bẹ́ẹ̀ ni, kó tó di pọ́ gba bóyá 200 and something thousand lọ́wọ́ mi. Kódà Friday tó lọ yìí, mo sì tàn fún un ní ₦14,000 tó ṣẹ́kù pé
Ẹ dìde.
Mi ò jẹ obìnrin kankan lówó.
Madam.
Yes, sir.
Nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, n tó hàn ní ọ̀rọ̀ yìí méjèèjì àti tọkọ yín sọ ni pé nígbà tí wọ́n ṣe wedding, ẹ wá fọ́tò wọn, ẹ dẹ̀ mú lọ sílé àáfà. Ẹ̀yin lábúrò dáàdì yín, ẹ ní pé wọ́n gba fọ́tò yẹn lọ́wọ́ yín pé kẹ́ ẹ má bàa fi ṣe nǹkan. Ọkọ yín sọ yín pé fọ́tò mẹ́jọ lẹ fọ̀, ẹ fún àáfàá ní méjì, ẹ fún àbúrò dáàdì yín méjì, ìyókù ń bẹ lọ́dọ̀ yín. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n dáàdì yín fẹ́ gbà ń tòótọ́, ó sì lè jẹ́ pé bóyá ẹ sọ yìí fọ́tò tẹ fọ̀ fún àbúrò dáàdì yín, ẹ farabalẹ̀ kó jẹ́ pé ẹ lè sọ fún wọn pé méjì ni, àti pé Báwo ni fọ́tò yẹn ṣe dọ́dọ̀ àbúrò daddy yín nígbà tẹ́ fọ̀ tán? Àbẹ́jọ plan rẹ̀ ní àtọ̀rẹ́ yín?
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan bí mo ṣe fọ fọ́tò. Kò ń ṣe mẹ́jọ ni mo fọ, mẹ́fà ni mo fọ, mẹ́fà. Mo dẹ̀ mú méjì, mo lọ fi hàn daddy mi yẹn pé ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, ẹni kí n ní sùúrù, òun ló ti ṣe wedding yìí o, inú mi dẹ̀ ń jẹrà, kò fún mi lówó. Wọ́n dẹ̀ gbà, wọ́n ní kí n má pariwo, pé kí n má wulẹ̀ sọ nǹkan kan, pé kí n má fi hàn àyàn, kí n má sọ bí ìgbà pé bóyá pé ó dùn mí gan, kí n jẹ́ ká wá bára mi ṣe máa yá. Òun ni wọ́n fi gbà kalẹ̀ lọ́wọ́ mi, wọn ò mọye tí mo fọ̀ títí ọ̀dọ̀ àfáà tí a dẹ̀ lọ leléyìí. Ọjọ́ tí mo kó fọ́tò lọ síbẹ̀ ní bí ọwọ́ ìrọ̀lẹ́ lẹ́ni yẹn mú fọ́tò wá, mo dẹ̀ lọ, mo lọ sí ọ̀dọ̀ àfáà yẹn, mo kó lọ. Alẹ́ rẹ̀ òun ni wọ́n pè mí ní area commander. Mo wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n fi pè mí. Ọjọ́ kejì bí mo dẹ̀ ṣe débẹ̀ láago 8, 8 gun òtí ìlú tí mo ti débẹ̀, wọ́n dẹ̀ detain mi, wọ́n gbé gbogbo wa pátápátá, wọ́n dẹ̀ lọ gba fọ́tò lọ́wọ́ àfà. Wọ́n dẹ̀ bi mí léèrè pé kí ni mo fẹ́ fi ṣe. Mo ní wípé òun ló tú wa ká, pé kò jẹ́ kó fún mi lówó oúnjẹ, pé inú mi ń jẹrà, pé inú mi ń jẹrà, pé operation wọ́n ṣe fún mi, operation méjì ni wọ́n ṣe fún mi lọ́jọ́ kan.
The same situation tó ṣẹlẹ̀ sẹ́yìn ló ṣẹlẹ̀ sóun náà bí ní ìsìn báyìí?
Rárá o. Ọmọ lèmi bí.
Ẹ̀hún náà bí.
Mọ̀. Ọmọ lèmi bí.
Mo ń gbọ́rọ̀ yín, mo ń gbọ́rọ̀ yín.
Mo dẹ̀ sọ fún wọn, wọ́n dẹ̀ bá wa yanjú ẹ̀, wọ́n dẹ̀ ní kí ká kọwọ́ bọ̀wé, wọ́n sì gba, wọ́n gba fọ́tò. Láti gbà yẹn mi ì rìn síbi tí mo ti lè rí wọn gan, débi pé wàhálà máa ṣẹlẹ̀, débi wípé màá fẹ́ ẹ pé kán bá mi fi tú wọn ká. Nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn, nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn, pé kán bá mi fi tú wọn ká. Ó wá yà mí lẹ́nu ní ìsìn bọ́n ṣe sọ pé bóyá pé èmi mo mú fọ́tò lọ sí pé kán bá mi lò ó, pé kán bá mi ṣe pé kinní, torí mi ò mọ̀ ń pa ìyẹn, pé kán bá mi fi tú wọn ká. Ní tó dẹ̀ yẹ kémi náà ò ṣe lélẹ́yìí.
A lè sọ wípé lóòótọ́ o ní ìwọ ló mú fọ́tò lọ, ó dẹ̀ sọ nǹkan tó ń fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Látìgbà yẹn lárábìnrin náà ti wà ní condition tó lágbára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́jọ sọ.
Irọ́ ni sà, irọ́ ni, irọ́ ni.
Mo ń gbọ́.
Ṣe rí i títorí wípé ṣe rí, mo regret pé mo padà gbọ́mọ gan lọ síbi ibẹ̀, torí látìgbà tí mo kú bímọ, wọn ò kú ṣe anything, ṣe understand? But mo kàn gbé ọmọ lọ́ngbà tí ọmọ fúnra ọmọ ló dá ì nọ́mbà tí mi mọ̀ pé nọ́mbà wọn ló lọ dá ì, tá a dẹ̀ padà jọ sọ̀rọ̀. Mo fi fóònù kalẹ̀ báyìí, ọmọ dẹ̀ dá ì nọ́mbà wọn, mi mọ̀ pé nọ́mbà wọn lọmọ dá ì. Owó mi sá ti tán lórí fóònù, mo wá wò pé mo fẹ́ padà kọ́, mo ṣe padà mú fóònù.
Ọmọ ò dá ì nọ́mbà wọn.
Mo fi Ọlọ́run ọba búra.
Ṣé ọ ṣẹ̀ṣẹ̀ pé wọ́n tán ló fi fóònù lẹ̀ ní àbí?
Rárá, fóònù kò, ẹ̀yin náà wo fóònù yìí, ó mọ ṣiṣẹ́ kíṣẹ́.
Ṣé máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀yin obìnrin, ẹ̀yin máa parọ́ máa wọn mọ̀. Why now? Ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Ah.
Ọmọ ọdún mélòó ni?
Ó máa ń ṣe mistake dá nọ́mbà ń gbà mí.
Mo tí mo béèrè ní, ẹ dá mi lóhùn, ọmọ ọdún mélòó?
Ó fẹ́ lọ pọ́dún kààbọ̀.
Ó lọ pọ́dún kàbọ̀.
Ẹ.
Ní ó wàá mú fóònù.
Ah.
Ní ó mú fóònù, tí password bá wà ńbẹ̀, yóò yọ password. Tí ò bá dẹ̀ sí password ńbẹ̀, yóò wá lọ search fún ibi tí contact wà, yóò wá máa wo nọ́mbà bàbá rẹ̀ láti fi dá rẹ̀.
Bó ṣàṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, èmi ò dẹ̀ mọ̀. Ìgbà tó pẹ́ tí mo fẹ́ kọ̀, mo rí pé kò sówó lórí fóònù mi mọ́. Mo rò pé mi ì pé nọ́mbà yìí, mo dẹ̀ pè wọ́n, mo ní ẹ wá lè bá mi kọ̀ tiẹ̀, pé ọmọ pè yẹn lè bá mi kọ̀ tiẹ̀. Àwọn làwọn ọmọ làwọn tá à ń gbọ́ ẹ̀lú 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 ẹ̀lú. Òun ni pé kinní, mo dẹ̀ gbọ́mọ lọ sí ọ̀dọ̀ wọn. Gbígbọ́mọ lọ tí mo gbọ́mọ lọ sọ́dọ̀ wọn, ó ṣe bóyá a ti parí ìjà, a dẹ̀ parí ìjà débi pé ká fẹ́ra.
Ta ló ṣe bẹ́ẹ̀ ti parí ìjà?
Ẹni yìí ṣe bóyá mi àti
Òun ti wà, òun náà ó ti wà nígbà yẹn.
Wọ́n ti jọ jà.
Wọ́n ti tó jọ jà.
Wọ́n ti jọ jà nígbà yẹn. Wọ́n ṣe bí bóyá mi àti wọ́n ti jọ parí ìjà pọ̀, bí a ti ń jọ ń fẹ́ra padà. Òun ni kò sí nǹkan tí mi lè fi búra sí, mi ì mọ anything nǹkan tí mo fẹ́ ṣe. Nígbà táṣìírí dẹ̀ ti tú, táwọn yẹn ti bá mi sọ̀rọ̀ pé ìbímọ mi ló le, wípé àkọọ́lẹ̀ tèmi ni òun ni pé màá dá ọmọ tọ́, pé kí n gbójú, kí n fi wọ́n sílẹ̀. Mo dẹ̀ sọ, mo ní mo fi wọ́n sílẹ̀ fọlọ́run. Kò sí nǹkan tí mi lè fi búra sí. Mi ì fi ₦5, mi ì fi pe orí wọn. Tí má fi pe orí wọn, wọ́n ní ṣẹ̀dá títí wọn. Ṣé mi tí mi ìrówó jẹun, ṣé o ní màá sọ yí pé mo fẹ́ lọ? Bí mo ṣe wà yìí nísìn, mo yáwó tí mo fi wọ mọ́tò wá ni. Mi ìrówó jẹun. Tẹ́ bá ríbi tí mò ń sùn, ìwèrè lẹ́sìn bóyá ó ń sun bẹ̀. Ṣé bẹ́ẹ̀ wá ni mo fẹ́ sọ pé kinní?
Ẹni tá a bá bá ọlá, tá a bá bá pa lọ́wọ́ rẹ̀ ló yá pa.
Ah.
Ní tó bá ti ṣe, tó bá sì ti ṣe ní lẹ́ẹ̀kan, kò sí bí èèyàn ṣe fẹ́ wẹ̀ mọ́.
Ah. Kódà.
Ọlọ́run má dà wá láàmú.
Àmín.
Àwọn ìgbìyànjú wo lẹ́yìn ti gbà lórí nǹkan tó ń ṣe yín Tẹ́ ẹ fi mọ̀ yí pé arábìnrin yìí náà ló tún wà ń bẹ̀ torí àkókò?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ olóòótọ́. Nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tẹ̀sẹ̀ medical doctor bọ̀, wọ́n ná owó.
Ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀.
Dr. Ìdòwú ó kó inú mi. Mo ra oògùn 10,000.
Ẹ ti sọ yẹn lẹ́ẹ̀kan.
Lẹ́yìn ìgbà náà, a tún ya scan. A ya gbogbo ẹ̀.
Ní tí mo béèrè lọ́wọ́ yín, ìgbìyànjú wo, spiritual aspect?
Mo wá Mo wá lọ ọ̀dọ̀, mo lọ ọ̀dọ̀, mi lè ṣí inú mi àti ẹ̀yìn mi ni. Mo lọ ọ̀dọ̀ àwọn àgbà, wọ́n ní kí n dàníyàn.
Ẹ má sì yára.
Mo dẹ̀ dàníyàn, wọ́n dẹ̀ sọ pé ah, àáfà. Mo lọ ọ̀dọ̀ àáfà aláàjì, wọ́n ní ah, àwọn àgbà ló wà ń di ọ̀rọ̀ yìí. Mo ní àwọn àgbà ló wà ń bẹ̀. Kódà mi lanu, wọ́n ní kí n dàníyàn ni. Wọ́n dẹ̀ ní àwọn àgbà ló wà ń bẹ̀. Ipe inú mi wọ́n ti kó ni. Mo ní kí wọ́n jọ nítorí Ọlọ́run. Wọ́n ní ẹrù àgbà ni kò ṣeé tú wò. Mo ní kán jọ nítorí Ọlọ́run, kán bá mi tú, kán ṣàánú mi.
Màmá tó wá bá yín jọ́ tí ẹlẹ́yìn sunkún, tí màmá yẹn ṣì wà láyé?
Tí wọ́n wá bá mi? Ah, wọ́n wà láyé. Ṣebí wọ́n rí mi tí mò ń sunkún ni, wọ́n dẹ̀ ní kí ló ṣẹlẹ̀. Mo ní Mo ní báyìí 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 ló ṣẹlẹ̀ o.
Ẹ sì ṣàlàyé fún wọn. Wọ́n sì ní kẹ́ mọ́ worry.
Pé kíní wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n ní kí n yáàfi gbogbo rẹ̀, pé kí n ní sùúrù, wípé kí n yáàfi rẹ̀, pé ìbímọ mi ló le.
Wọ́n ní àwọn àgbà Wọ́n ní àwọn
Pé ìbímọ mi ló le. Ẹ wò ṣe rí
Gbọ́rọ̀ yín, mo ti gbọ́rọ̀ yín.
àgbà ló wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ kan? Ṣé mo lè sọ̀rọ̀?
Mo ń gbọ́.
Ṣe rí ìyẹn táwọn náà ń sọ wípé àwọn ń gbalápò, àwọn ń ṣe pé bóyá pé kínní, ah, ṣe rí nǹkan tó kàn dùn mí?
Mi ì lọ síbẹ̀ yẹn.
Nígbà tí mo wà lọ́dọ̀ wọn, wọ́n fi fọ́tò mi, wọ́n fi gbalápò o. Nígbà tí mo wà lọ́dọ̀ wọn.
Obìnrin, obìnrin, mi ì lọ bí lápò. Ọ̀rọ̀ lápò kọ́ la gbé wá bì. Mi ì lọ síbi lápò rárá.
Olóòtú, mo kúrò nílẹ̀ bí mo tún lọ ilẹ̀ Ọ̀wọ̀, mo tún lọ wò pé bóyá ọwọ́ ti kọwọ́ ń bìbà, torí wọ́n máa ní ẹrù àgbà ni. Mo ra ẹran méjì ni. Wọ́n ní wọ́n á ṣe ètùtù, wípé a máa ṣe ètùtù.
Kí làwọn náà tún wá sọ fún yín? Fún yín.
Wọ́n ní wọ́n ti kó inú mi. Mo ní kán jọ, wọ́n ní ẹrù àgbà ni kò sí tú wò. Mo ní kán jọ, kán bá mi tú wò.
Kí lorúkọ ọmọ yín?
Mo ní kán bá mi tú.
Kí lorúkọ ọmọ yín?
Mo ta sáìtì mi.
Sọmọ tí mo bí fún wọn.
Ọmọ ẹ sá fún mi, orúkọ ọmọ mò ń béèrè.
Dáadáa.
Mummy Dada, it's okay.
Mo ta sáìtì mi lórí ẹ̀.
Mò ń bọ̀. Nínú ọ̀rọ̀ tí ẹ̀yin méjèèjì sọ, ẹ̀yin méjèèjì lẹ ti grow through pain. Yálà ẹ fi ṣẹra yín ni o, ẹnìkan ló fi ṣẹnìkan ni o. Ṣùgbọ́n màmá Dada, kí la lè ṣe sọ̀rọ̀ yìí? Nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò mọ́ rárá.
Bẹ́ẹ̀ni.
Ò mọ́ rárá. Kí ni way forward? Tó bá jọ̀rọ̀ tá a lè sọ lẹ́yìn ètò, àǹfààní wà. O ò mọ̀ rárá o.
Bẹ́ẹ̀ni, torí ńgbà mo ti fọ fọ́tò.
Ọ̀fọ̀ fọ́tò àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì pè mí.
Ọ̀rẹ́ rẹ. Ọ̀rẹ́ rẹ ló bó jáde sí i. Òun náà ní ìsìn ní tó dálẹ̀, ó ti kò wọn àtọ́lọ́hún, wọn ní ó ṣe láyé mọ́. The first person tí mo kọ́kọ́ fẹ́ pè tẹ́lẹ̀, òun lọ̀rẹ́ rẹ̀ tí mo fẹ́ ní ká pè, òun lọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n ní ó ṣe láyé mọ́. Kó ń kálukú wa ó máa ṣèjọ torí ọjọ́ àti wọ̀tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin méjèèjì ti kúrò ní arákùnrin báyìí. Kí ni way forward? Ká má mọ wí àwí tó wí asán, nítorí pé owó hàn lára tiẹ̀ lójú ó ṣe gbogbo nǹkan tó ṣe. O ò dẹ̀ rántí bí ìwọ náà ṣe ń bọ̀. Wọ́n ní téèyàn bá rẹ̀ ní gbani, èèyàn tó bẹ̀ ṣe ni. Sọkùnrin ló kọ́kọ́ fẹ́ ni, ọkùnrin kọ́ ló kọ́kọ́ fẹ́ náà, ó ti bímọ fẹ́ nìkan. Kó mi kó wù kó ṣẹlẹ̀. Téèyàn bá wá rí bí nǹkan sọ ẹrù yẹn kà, èèyàn mọ̀ tún ayé ibẹ̀ ṣe. Àjọ gbé o, àwa kọ́ là ń bá yín gbé. Ṣùgbọ́n nínú gbogbo tọkùnrin yìí sọ yìí, òtítọ́ wà ń bẹ̀, ó lè fi kún o. Kò sí bẹ́ẹ̀ dá ó ṣe sọ̀rọ̀ láyé tóòtọ́ àti pẹ́pẹ́pẹ́ ò ní kúrò tí ò ní wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n pé nǹkan yìí ò ṣẹlẹ̀, irọ́ ni. Torí tí ò bá ṣẹlẹ̀, ẹ̀dá ò ní réwé. Ìwọ ló mú orí tọ́lọ́run bá ṣe fún ọ tó tó fi wà nípò tó wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọkọ àkọ́kọ́, bàbá ọmọ àkọ́kọ́ só wà láyé?
Mi mọ where about ẹ̀.
Why? Ò wá mórí tọ́lọ̀ ń ṣe fún ẹ. Kómi tí ò bá tiẹ̀ wá ṣe, àwọn nǹkan kan wà téèyàn máa ń faradà. Tó bá jẹ́ pé ìwà rẹ̀ dáa débẹ̀, èmi ò bọ́ gbé o. Kódà gan kó fẹ́yàwó mi, wàá máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tọ́ mo tiẹ̀ rí bí sẹ́rùkà. Yes. Tó bá jẹ́ pàgbára àti fọ́kọ mi wọ́n ti yẹ kó fọ́kọ mi láti gbà yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe láìkọ ọkùnrin tó láti gbà tẹ̀ ti fẹ́ra yín lẹ̀, ọkàn rẹ́rìn ni. Ọ̀rọ̀ tí mò ń bẹ sọ, ò mọ̀ pé ọ̀rọ̀ ni rárá.
Ah, èmi ń sunkún ni, kò ń sẹ́rìn o, torí
Àwọn rẹ́rìn ni. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Mo béèrè ọmọ, mo béèrè bàbá ọmọ àkọ́kọ́ tó wà lọ́dọ̀ ọkùnrin, mo béèrè bàbá ẹ̀ lọ́wọ́ rẹ̀, ó dẹ̀ lè ṣètò fọ́. Téèyàn bá wá ríbì kan, tó bá ríbì kan sọ̀rọ̀ kà báyìí wípé ah, Ọlọ́run, mo dúpẹ́ o, mo tiẹ̀ ríbì kan sọ ká. Gbogbo tó yẹ kó o ṣe fọkùnrin, ó mọ bó bá ti fẹ́ ṣe ló mọ wo condition pé báwo ni mi àtẹni ṣe pàdé, báwo la ṣe jọ ń gbé. Ó lò mọ́ ní tòun ẹjà bí ìjà, ó tún gbọ́ fúnfẹ́ lòmíì, ó tún dé tẹ̀ ń ṣépè fúnra yín. Gbogbo obìnrin tí bá ti ń tú fóònù ọkọ rẹ̀ wò tẹ́lẹ̀, ní tí ò yẹ kó rí yóò padà rí. Gbogbo obìnrin tó bá ti jẹ́ yí pé fóònù ọkọ ni ó mọ tú wò, ní tí ò yẹ kó rí yóò padà rí, yóò dẹ̀ mọ bara rẹ̀ inú jẹ́ ni, yóò mọ bara rẹ̀ inú jẹ́ ni. Gbogbo tó bá ti rí lórí fóònù báyìí, tó bá ti jẹ́ pé no take action lé lórí, yóò padà bára rẹ̀ níbi tí ò yẹ kó bá rẹ̀. Ìsídà kóhun àtọkọ yẹn ó jọ pẹ́, àbí kó má ṣe lọ́dọ̀ ọkọ yẹn mọ́, àbí kó jẹ́ pé ní tí ó rí wọ́n jọ kọ̀ọ̀sẹ̀ mi kúkúrú fáwọn méjèèjì. Ìwọ ló fa tó wà ńlẹ̀ yìí. Ebi fífẹ́ ló fẹ́ ọ, ìwọ kọ́ ni first wife náà. Why? Bó fẹ́ yàwó mi ṣe wá dogun. Tọrọ rẹ̀ náà ò bá gbọ́ onímọ̀ràn kó ah ó ga ọ. Kóun náà gbọ́ onímọ̀ràn kóun ti bọ́ jáde, ipò obìnrin ti jáde lórí ẹ̀. Ó ṣeé ṣe kí ìwọ náà mọ̀ ní kéde, kí ìwọ náà mọ̀ ní èrò míì tó bad. Sílé ọkọ lòun wà?
Nígbà yẹn ó ti kú.
Sílé ọkọ ló wà ń gbà yẹn?
Bẹ́ẹ̀.
Ilé ẹ̀yin kọ́ mò ń bá sọ̀rọ̀. Síbí mi nìmi àti ẹjọ́ ń sọ̀rọ̀.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ní ẹ wò, ẹ ní síyàn o.
Ṣé ìsọ̀rọ̀ lápò?
Kò sọ̀rọ̀ lápò o. Ṣé rí Aláàjì, gbogbo ìgbà yòówù tẹ́ ẹ bá lò láyé, ọ̀rọ̀ tẹ́ ẹ mọwọ́ tẹ́ ẹ mẹsẹ̀, wọn ò ní torí rẹ̀ mú yín àtọmọ yín o.
Àmín, àmín.
Bọ́n ṣe pè mí lágídígbò lọ́jọ́ yẹn, mo ti fẹ́ poison ara mi.
Kí ló dé?
Torí wípé in tó tìyàn lójú, tó tìyàn lójú láyé yìí, òun ni. Ṣé rí, mo gbẹ̀bí mi torí pé mo mọ̀ yìí pé ìwà tí mo wù adójútì ni, kò yẹ kírù mi gan, yẹ kí n lọ para mi gan ni.
Ọlọ́run níjọ́ parẹ́.
Torí nǹkan tí mi Ẹ wo bí ebi ọmọ, ebi pa mí débi pé mo sì mu sniper, mo mu sniper báyìí, mi mọ̀ pé sniper ni mo mu.
Bọ́ bá parẹ́, ó jẹ̀bi.
Tí n bá jókòó tí yìí báyìí, asín dí òórùn òde ni. Ẹ wá ń sọ̀rọ̀ wípé kinní, ṣé mi mọ̀ nǹkan tójú mi rí lọ́dọ̀ yín ni? Mi ì láìkẹ́ ọkùnrin. Látìgbà tí mo ti kúrò nínú ilé yín, ọkùnrin kankan ò lè sọ pé òun bọ́yọ̀ òun bá mi ní nǹkan kan pọ̀. Mo ń jìyà náà ni mo fi ń rọ́ṣùn pé kinní. Mo gbé oyún mọ́ ìjú, mo lóyún lọ́mọ 18 years. Tó bá ṣe pé oyún lásán ni mo ní, ó máa fìyàn ká tó wá sọ yìí pé mo gbé ìjú mọ́ oyún. Ara ni mí tí mo fi bímọ ni.
Condition tó condition.
Ẹ wá sọ yìí pé kinní.
Wait, Obìnrin, sọ sùúrù jàre. Condition tó face ló ń wò. Ìwọ ò ṣe wo bó ṣe fa condition tó fa lórí ara ẹ̀. Ah, ẹ̀hẹ́n, olóyún lọ́mọ 18 years. Ẹ̀ tó bá like ọkùnrin, o lè má like ọkùnrin. Nígbà tó tún wá rẹ́ ni gbà ọ́, kí ló dé tó consider pé Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi? Ẹ tó bá fẹ́ lọ, ó lọ jẹ́ ni nà. Tó bá mọ̀ pé ò bá ṣe mọ́, àbọ̀rọ̀ tẹjọ sọ́lẹ̀ nísìn, ọ̀rọ̀ tẹjọ sọ́lẹ̀ nísìn, orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀ náà. Ó fẹ́ lòmíì, ó kọ̀ ẹ́, kìí ṣe wọ́n ló kọ̀. Ó dẹ̀ lọ wo voice note ẹ̀, ó tún fóònù ọkọ ẹ̀ débi pé ó lọ wo voice note ẹ̀, ó dẹ̀ gbọ́ nǹkan tó sọ fún un. Èyí bẹ́ẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀, àbí ẹ̀yẹ́ kọ́ ni wàhálà ti bẹ̀rẹ̀ ni? Ó dẹ̀ dídì kó jáde kúrò nílé fúnra rẹ̀. Ó wá sọ pé òun mọ bó ṣe kúrò nílé. Ah, ah. Nǹkan ṣùṣù lè sùn máa sùn.
Tó bá jẹ́ pé ò láníyàn rẹ̀, tí tẹ́lòmíì bá tí wọ́n bá ṣàṣìyàn yìí pé kéèyàn kó kúrò ní ọkọ àbí kó kàn jáde without any kinní, torí pé ọ̀mọ́ rárá lórí ọ̀rọ̀ yìí rárá àtọ̀. Oúnjẹ tá a gbé kalẹ̀ tẹ́nìkan jí àbọ̀fẹsẹ̀ gbá tó dànù, tí ò péye, tí ò yó àwọn tó yẹ kó yó mọ́. Gbogbo ìgbà tí wọ́n bá ti rántí, wọ́n mọ̀ sọ pé lágbájá tó fẹsẹ̀ gbá oúnjẹ ìtọ́ dànù ní òjì ayódò ni. Kí ni way forward? Mọ́mí dáadáa.
Sá.
Kí ni way forward?
Ah, mi ì mọ way forward o, torí mi ì mọ anything nípa ìyẹn o. Nǹkan tí wọ́n bá dẹ̀ lè gbé kalẹ̀ àbí ibi tá a bá ti lè lọ, tí nǹkan tó yẹ pé tá a bá fi lè búra ó máa ṣẹ within 5 minutes, mo ready láti ṣe. Tó jẹ́ pé tá a bá búra, tó jẹ́ pé nǹkan yẹn máa sáré ṣẹlẹ̀ sẹ́ni yẹn láàrin 5 minutes, mo ready láti ṣe. Kò sí nǹkan tí mi ì fi lè búra sí. Mi ì mọ anything nípa ẹ̀. Yìí tí mo fẹ́ ṣe pé kán fi bá mi tú wọn ká, mi ì rí ṣe torí mi ì rówó fẹ́ nìyẹn. Ọjọ́ tí mo kó fọ́tò lọ, ọjọ́ kejì náà wọ́n ti gba fọ́tò ni wọ́n dẹ̀ ti gbé gbogbo wa. Kò sí nǹkan tí mo fijọ́ tí ó kù èmi àti ìṣẹ̀dá mi nínú sàárè. Mi ì mọ nǹkan kan. Tó bá dẹ̀ jẹ́ pé mo mọ̀ ń pa ẹ̀, kọ́lọ́run ṣèdájọ́ gbígbóná kó ṣe lé mi lórí ní kíákíá. Ṣùgbọ́n tí mi bá ti mọ̀ ń pa ẹ̀, kọ́lọ́run mọ̀ ṣèdájọ́ gbígbóná kó mọ̀ ṣe lé mi lórí ní kíákíá. Mi ì mọ anything.
Kọ́mọ̀ sí kíákíá, ṣùgbọ́n kó lè tà sí.
Ah, kọ́mọ́ ṣèdájọ́ gbígbóná lé mi lórí o. Mo ti ń ṣèpèsè o, ṣùgbọ́n tí n bá mọ̀ ń pa rẹ̀, kó sì tètè dájọ́ gbígbóná lé mi lórí kíákíá ní kòpẹ́kòpẹ́. Ṣùgbọ́n tí mi bá ti mọ nǹkan kan pa ẹ̀, kó mọ̀ ṣèdájọ́ gbígbóná lé mi lórí. Mi ì mọ nǹkan kan pa ẹ̀ o, mi ì mọ̀.
Ṣé wọ́n mi fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ fún yín ní táìmù díẹ̀.
Ọmọ Nàìjíríà.
Ẹ kálẹ́ mọ́. Báwo lẹ ṣe jẹ́ sí obìnrin àti ọkùnrin yìí? Sọkùnrin lẹ bá wà ní?
Èmi ni ìyá kọ àwọn méjèèjì. Èmi ni ìyá ọmọ tó jókòó yìí tí mo tún jẹ́ ìyá fún un lẹ́yìn ìyá tó kú. Ní tẹ́mi bẹ̀bẹ̀ ni wípé atẹ́nìkíní àtẹnìkejì, Yorùbá ní ibi tí erin méjì bá ti jà, koríko òbí ó jìyà. Àwọn méjèèjì lọ́wọ́ wọn le, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo bẹ̀ sọmọ Nàìjíríà ni wípé kí wọ́n ó jọ, nítorí orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tá a bá perí ajá, á perí ìkòkò tá a fi sè é.
Tó tó ṣe bí òwe.
Mojúbà o, ṣùgbọ́n kí wọ́n á jọ, kí wọ́n yọ mí lọ́fìn tọmọtọmọ, torí kò sí bàbá, kò sì síyà. Gbogbo ìrànlọ́wọ́ tá a bá lè rí, gbogbo ibi tá a bá lọ lórí àlàáfíà rẹ̀.
Ìyẹn arábìnrin.
Bẹ́ẹ̀ ni, ẹnì kìíní wọ́n sáré, ẹnì kejì náà sáré, àwọn méjèèjì.
Àwọn méjèèjì náà jọ sáré ara wọn.
ni wọ́n jọ Sáré ara wọn, ṣùgbọ́n ẹ̀mí ò gbọ́dọ̀ bọ̀ láti pàṣẹ ti wà kó ní àlàáfíà. Gbogbo tó ọmọ Nàìjíríà bá lè ṣe fún wa nírànlọ́wọ́, iléeṣẹ́ Oríyọmí ò ní bàjẹ́.
Ẹ tún káàbọ̀ padà yín ìyẹn wa. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, abẹ́rẹ́ pélé tún peléke díẹ̀, kódà ó bù àyà. Ẹ wá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa pín in káàkiri. Ẹni tẹ́ bá ń bá ìkànnì pàdé fúngbà àkọ́kọ́, tẹ́ ò tí ì follow wa, bẹ́ẹ̀ ò tí ì subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n ń pè òun gangan ní ọmọọ̀ta yín lólobó ní gbogbo kúùgbà tábà ti ń ju fọ́nrán sórí ìlà yìí. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.